Olúwa mi, ẹ ṣé gan sà.
Tẹnumọ́.
Olúwa mi sà.
Èyàn á bí dìde ń dè.
100.
Lẹ́nìí.
Ọyí tí òyì.
Ọyí tí ó yìí. Òyì rárá o.
Ọyí tí sẹ́yẹ.
Ọlọ́run.
Olúwa mi sà. Lẹ́nìí àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá. Ẹ jẹ́ dúró dájú. Olúwa mi. Àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá sà. A wo akitiyan yín. Ṣòro nígbà tó Olúwa mi bẹ̀rẹ̀. Ok sà.
Ẹ bọ́ wọlé ara yẹn, ọmọ mi ti lọ rẹ̀.
Wọ́n ṣe fídíò.
Ẹ jẹ́ káwọn ọmọ tó ń lọ ẹ kí wọ́n sọ. Ọmọ tó kọ́ lọ́wọ́ kí làwọn náà lọ kọ́ ọmọ ẹ ṣiṣẹ́ lẹ́gbàá náà ẹ wọ́n ṣe báyìí. Ẹ kẹ́ sọ fún yín tó pé kẹ́ fún lówó náà. Ó dùn mí gan.
Tírẹ̀ sí mi ni sà.
Tìrẹ sí mi. Ọlọ́run á tìrẹ sí mi.
Yes, sir. Olúwa mi sà, láti ọdún tí Olúwa mi ti bẹ̀rẹ̀, a jọ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni.
Kò sí rọ́bẹ̀.
Tájọ wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni. Ìgbà tí mo wà nù prison, gbogbo gbèsè tẹ gbé tí mo wà nù prison bẹ̀rẹ̀. Ẹ ṣe wá sí.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Afẹ́ lọ bà wọn láyé jẹ́
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kí ẹ lè mọ̀ wípé Olúwa mi fọ́lọ̀ nǹkan tá à ń ṣe. Torí àwọn kan máa ń sọ wípé gbogbo nǹkan tá à ń ṣe, Ìgbòho ò rán wa.
Mo rán yín jù.
Ìgbòho ò dá wa mọ̀.
Mo dá yín mọ̀.
Ìgbòho rẹ̀ nìkankan wa.
Wèrè yẹn náà sọ bẹ́ẹ̀. Ṣé wọ́n kiri fọ́tò ní àtọ̀?
Ìgbòho.
Mo wà ní Kútọ̀nù, mo tún wá.
Ọkọ̀ jẹ́
Bẹ́ẹ̀ni sà, Olúwa mi.
Mo wà ní Kútọ̀nù, ó wà ó ní wọ́n fà wọ́n lọ́wọ́, ó tún wá mi wá.
Bẹ́ẹ̀ni sà, Olúwa mi.
Ọkọ̀ àwọn Fúlàní.
Àwọn tó lójú méjèèjì tó ń rìnà tí wọ́n súnmọ́ mi jù wọ́ lọ, wọn wá mi wá. Orí kan fà mí lọ́wọ́ dọ́dọ̀ mi. Òun ló mú mi kíìsì ẹlẹ́dàá ẹ̀.
Bẹ́ẹ̀ni Olúwa mi.
Pé o nífẹ̀ẹ́ mi tán, ó ní ẹ fà mí lọ́wọ́ dọ́dọ̀ bàbá mi, mo fẹ́ rí. Pé bí n tiẹ̀ lójú tí n bèrè, mo fẹ́ fọ́ mi.
Ẹ bá fẹ́ gbóhùn rẹ̀, mo fẹ́ fọwọ́ mi kàn.
Ó lè wà àwọn tó lójú méjèèjì tí wọ́n súnmọ́ mi, wọn wá mi wá. Tó ń jẹ, tó ń súnmọ́ mi dáadáa, tó ti ń jẹ pẹ̀lú mi ti pẹ́ pé ó bẹ̀rẹ̀ sọ́ọ̀gù Yorùbá ni, wọn wá mi wá. Ìkẹ́mbẹ́ mi sì fa tájọ́ ń kiri kò dé Kútọ̀nù ọmọ nẹ́bẹ̀.
Ẹkùn ọkọ̀ Fúlàní.
Bẹ́ẹ̀ni. Ẹ kọ́ ọkọ̀ dáná.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé mi tó ti kọ́lé, wọ́n kó sogbo.
Olúwa mi sà.
Ìbílẹ̀ máa ń sọ pé ẹni tó ń tẹ̀lé mi tó lọ́ mọ̀ pé ọlá mi ló fi dìde tí sòrò dé tó sá òun lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni. Ipò àtàtà òbí wọn.
Ọmọ ìwà mi wá, ó tún lọ ṣe protest pé "Ah, ẹ fi bàbá yẹn lẹ̀ fún wa, òun ní tọ́jú wa láì tọ́jú wọn."
Olúwa mi sà.
Ó lè mi mò ń fáwọn olóúnjẹ láì fún wọn lóúnjẹ. Ó lè mi mò ń fáwọn olówó táwọn fi ń wà báwọn ṣe wà yìí. Wọ́n lọ sunkún sí ìjọba Bẹ̀nẹ̀ lọ́rùn lẹ́mbàsì Bẹ̀nẹ̀, wọ́n kóra wọn lọ, gbogbo wọn, wọ́n pọ̀ jù báyìí, wọ́n pọ̀ gan. Wọ́n block títí, wọ́n block embassy, wọ́n sunkún sí wọn lọ́rùn bẹ̀ pé ẹ fọkùnrin ilẹ̀ fún wa. Wọn ò dẹ̀ fọ́, wọn ò rí mi nígbà wọn ò tiẹ̀ fọ́ kàn mí rí. Ẹ tó ń bá mi jẹ, tó súnmọ́ àwọn ọmọ tí ń tẹ̀lé mi, tó ti kọ́lé, tó ń lo mọ́tò, tó ń lọ ìlú èbó bó ṣe wọ́n, wọn wá mi wá wò mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo orúkọ máa yẹn so bọ́lọ̀ ń ṣe rí, bọ́lọ̀ ń ṣe darí ayé nìyẹn. Tí wàhálà bá ṣẹlẹ̀ lẹ́mọ̀ pé àwọn eléyìí èèyàn mi làwọn eléyìí èèyàn mi ní. Ẹ tó bá sọ pé ẹ̀sìn èèyàn mi, ó ti yà wòlé.
Olúwa mi. Ìgbòho.
Ẹni kàn dààmú. Mo dẹ̀ promise yín pé kò sí bàtẹ́ pèmí tèmi nígbà yẹn ló wọ́n mọ̀ bẹ́ẹ̀.
Ah,
Àtẹ̀wọ́ Ìgbòho dà.
Kò nídìí kí n sìn kan fún yín káyọ̀ gbọ́ ká gbé sórí íńtánẹ̀tì.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni Olúwa mi.
Kò nídìí.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ dáadáa.
N gbọ́dọ̀ fẹ́ sìn kan fún yín kí wọ́n máa dópẹ́ ṣe fídíò yín kò dáa.
Wow.
Bẹ́ẹ̀ ni pé mi kò nífẹ̀ẹ́ yín.
Àtẹ̀wọ́ Ìgbòho dà lẹ́ẹ̀kan.
Àwọn máa sìn kan fúnra wa tó nìkan kò ní mọ̀. Gbogbo ilẹ̀ máa kọ́lé fúnra wa.
Àṣẹ
Ẹ máa lo mọ́tò.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ tí ẹ̀rí náà wá ìgbà dírẹ́fà.
Àṣẹ wà.
Tẹ́ mọ̀ sanwó fún.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó rí nà mọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó rí nà òun náà mọ̀ wá mọ́tò tí ọmọ gbé ṣe.
Yóò tún bá àwọn mọ́tò.
Bẹ́ẹ̀ ni yóò tún mọ̀ bá yín fọ̀.
Àṣẹ Olúwa mi.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni tó bá rí nà, ẹ̀yin ò rí nà, ṣùgbọ́n ẹni tó rí nà òun náà mọ̀ mójútó dúkìá yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ mọ̀ sanwó sùn.
Bẹ́ẹ̀ni.
Àlùbáríkà tó lọ́jọ́ èmi.
Àṣẹ
Yóò sì rí torí pé èèyàn dáadáa ní.
Bẹ́ẹ̀ ni sà.
Wàláhì ọlọ́dọ́ lẹ́nu ìbúra, mo búra lórúkọ Ọlọ́run tó ní èèyàn dáadáa ní. Ẹ̀ sì ní di rádaràda.
Àṣẹ.
Ẹ̀ ní di rádaràda. Ẹ̀ ní tọrọ jẹ tẹ́. Mo ti rí irú èèyàn bíi ti rí tó nílé, tó ní dúkìá dáadáa ọjọ́ rẹ mi. Yes, Tó ní dúkìá tí mo máa ń wò bí ìgbà yẹn gẹ́gẹ́ bí kò tiẹ̀ tí ní nǹkan kan, mo máa ń wò pé nígbà tẹ́ni tí ò lójú rárá, ìgbà mo ń gbé nífẹ̀ẹ́ tó tí ò lójú tó ní nǹkan wá, èmi tí mo lójú, mo máa ọ̀rẹ́ mi dẹ̀ ni ọ̀dẹ̀ lẹ́ni tó ń wà, ọmọ wa wà wá sílé ọ̀dọ̀ mi láyọ̀ fámìlì, ọmọ wa kí mi, ó lè wà lọ́dọ̀ mi látàárọ̀ dòrò lájọ mọ̀ sọ̀rọ̀ àmọ̀ ṣeré, àmọ̀ wò ó pé wọ́n lọ ọ̀rẹ́ mi bọ̀bọ̀ yìí kò sì rí nà bó ní ti ń rówó. Èmi gẹ́gẹ́ bẹ̀rẹ̀ kó sóògùn owó, èmi gẹ́gẹ́ mo sọ̀rọ̀ nínú ara mi kó tó di pé wọ́n kò sóhun tí ń jòògùn owó gẹ̀nà, mo tún dára mi padà, mo dára mi padà tí ń jòògùn owó.
Ẹ flashback.
Àánú ló wà, àánú Ọlọ́run wà, ṣùgbọ́n kò sóògùn owó. Ọlọ́run gbàdọ̀ ọ̀rọ̀ yìí tó ní ó nílé, ó ní dúkìá, ó tún lóko kòkó, ọ̀rẹ́ rí iná méjèèjì báyìí. Ọlọ́run, ìyàwó ẹ̀ fáìn gan. Yes, tó wọn àti ọ̀rẹ́ mi gidi báyìí.
Olúwa mi sà.
Ẹ ní jábọ́ láéláé. Aya rere lọ́lọ́run fún yín. Ọkọ rere lọ́lọ́run fún yín. Ẹ ní dààmú.
Olúwa mi.
Ẹ ní dẹni tí ọmọ tọrọ jẹ. Owó yẹn kẹ́ tó jẹ. Ọlọ́run fi gbogbo ayé yìí rọ̀ yìí lọ́rùn. Ọlọ́run fi fìyà méjì jẹ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kó pààyàn lórí, tó bá pààyàn lórí yóò sì fi ọ̀rọ̀gbọ́n wa pọ̀. Ẹ tó bí kílò bí kíláàsì parí tó ọ̀rọ̀gbọ́n ẹ̀ pọ̀.
Èyí á bí dìde ń dè.
Ọ̀yí tí ó yí.
Ọ̀yí tí ò yí. Gbogbo láró nìyẹn.
Ẹ pé bí kíláàsì parí dé pàpọ̀. Ọlọ́run bá pààyàn lórí yóò fi rògbọ̀rọ̀ pò. Ọlọ́run ò ní ṣe bóyá ṣe yìí. Ó tún mọ̀ jogún owó fún yín. Yóò jogún ìyàtọ̀ lá fún yín. Bẹ́ẹ̀ni, àwọn àkàndá èèyàn bíi tí wọ́n mọ̀ fi ti kọ́ ẹ̀kọ́ pé ẹgbẹ́ àwọn àkàndá kan làwọn eléyìí tí wọ́n tọrọ jẹ, tí wọ́n rò pé báwọn ṣe wà, àwọn sì lè struggle, àwọn sì lè make it. Tẹ́ bá ń gbọ́ ìbò lẹ́nu bọ̀bọ̀ yẹn, rò pé ẹ tọ́ àwa tá a rí náà lè sọ ìbò ẹ̀ níbi tó lọ́pọlọ dé. Wọ́n máa ń wò ní bí ọwọ́ yìí ò dé bóòlù ṣe ń kàwé wà ló ṣe ń kẹ́kọ̀ọ́. I don't know how come, báwo ni ẹ tí ò lójú tó dẹ̀ ń kọ́ nǹkan tó ń type, ó dẹ̀ sọ ìbò tó dá mọ́ná lẹ́nu ẹ̀. Ọlọ́run ní gbàràkà yìí o. Dúpẹ́ púpọ̀ gan, dúpẹ́ fún àdó tì mí o. Ọlọ́run bá mi dó tì mí, Ọlọ́run ní fi í lẹ̀. Bàtà sí létí gbogbo nǹkan lè àjọ wà náà ni.
Bẹ́ẹ̀ ni sà, Olúwa mi.
Àti mo tún wá délé àtúnjọ wà.
Bẹ́ẹ̀ ni, Olúwa mi.
Nígbà tí nǹkan bá ti ń dẹ̀, àjọmọ̀ dẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, Olúwa mi.
So bó ti rí ara ò kí ní ọ̀gẹ̀dẹ̀ kọ́mọ́ dẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ara ọmọ dẹ̀ yín ni.
Àṣẹ, Olúwa mi.
Ara ò ní ní ọ̀gẹ̀dẹ̀ kọ́mọ́ dẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wàlá, ara ọmọ dẹ̀ yín ni. Òní burúburú kí ẹ̀dìyẹ wọn débi ẹyin rẹ̀. Gbogbo ọ̀nà yòówù kálábòsí kálábùrú ọ̀pọ̀ tó ẹ̀ débi orí yín.
Àṣẹ, àṣẹ.
Ìrọ̀rùn lẹ́jà fi gbénu bú ẹ fi rọrùn lólé ayé.
Àṣẹ, àṣẹ, Olúwa mi.
Ẹni dààmú ò ní jẹ́ ti àwọn tó nífẹ̀ẹ́ wa dáadáa àti gbogbo olólùfẹ́ wa, ìdààmú ò ní jẹ́ tẹ̀lé.
Àṣẹ, Olúwa mi. Àṣẹ.
Nítorí pé irú wa ní olólùfẹ́ la ní. Ẹ wo èèyàn tó ń fẹ́ràn wa táwọn ọmọ wọn rí.
Bẹ́ẹ̀ ni.
Tá a mọ̀ wọ́n rí, àmọ́ ibi tí wọ́n ti wá. Wọ́n sì tẹ́ bá dẹ̀ gbọ́ pé àtàn bá gbọ́ pé ẹni ẹ tán kẹ́ bá ń sọ pé àṣẹ tí ọ̀dà wọ́n ní wọ́n nípa àṣẹ tó dáa. Ìfẹ́ ni téèyàn bá nífẹ̀ẹ́ yẹn jù.
Bẹ́ẹ̀ ni sà, Olúwa mi.
Ẹ ní wo sáìdì pé ẹ ní wo àìdá rẹ, nǹkan tó bá ṣe tó da lẹ́mọ̀.
Bẹ́ẹ̀ ni sà, Olúwa mi.
Ayé ò ní wo àìdá yín.
Àṣẹ.
Wọ́n sì máa rí nìyẹn o ní Olúwa wa.
Olúwa mi sà. Sà. Bẹ́ẹ̀ ni sà.
Mo ń gbádùn ẹ̀.
Yes sà, Olúwa mi.
Lóko ìmọ̀lẹ̀ fún wọn.
Yes sà. Láti bẹ̀rẹ̀ tí a ti wá ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe tá a fi ń tẹ̀lé Olúwa mi.
Ìmọ̀lẹ̀ bó ti wà tó mọ̀ pé ní Olúwa rẹ̀.
Bàbá, mo gbà fún yín mi sà.
Gbogbo ọkọ yín, èmi ni mo fún ní slang yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Bá a ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Gbà fún bàbá mi náà. Ìgbà tí wọ́n tẹ̀lé, èmi ń pè wọ́n ní gọ́vnọ̀, èmi ń pè wọ́n ní ẹsẹ̀lẹ́sì, máa ní kábíyèsí olúwa mi.
Kábíyèsí.
Olúwa mi ni mo máa ń pè wọ́n. Bàbá Ládọjà máa ń pè mí ní Jímọ̀.
Àlá.
Àṣírí ẹ̀jẹ̀ gbọ́ lẹ́nu mi.
Àlá.
Tó bá súnmọ́ mi àti bàbá, tó máa mọ̀ pé bàbá kì í pè mí Sunday. Bàbá ni máa ń pè mí ní Jímọ̀. Sunday Jímọ̀ lórúkọ ẹ̀, kí ló fẹ́? Tí ẹ bá gbà fọ́ la, èsì tó lọ
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé a believe pé Ọlọ́run bá lọ́ba tá à ń gbà.
Bẹ́ẹ̀ ni sà.
Olúwa wa. Ẹni tí ẹ bá tún wá gbà, ìyẹn ní pé Olúwa rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ọlá rẹ̀ mo fi ń káàkiri, mo fi ń lò ń bá ẹ̀. Bí ẹ bá máa kẹ́ máa lọ́mọ Ládọjà. Wọ́n ń lo pé ọmọ Ládọjà ní lọ sọ́dọ̀ gbogbo àwọn bàbá mi lọ lákàkiri, Báyọ̀ sí àwọn ẹ̀dá náà báyìí. Àwọn aláǹbáríkà ìdánú ayé báyìí. Wọ́n á fi kọ́ bàbá Ládọjà súnmọ́ wọn. Àwọn gbọ̀ngàn mímí kó wọn. Sunday ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ gọ́fúnà ọmọ Ládọjà ni. Wọ́n á ń ṣe dáadáa fún mi. Bàbá mi Ládọjà náà sọ pé tọ́jú wa lọ sọ́dọ̀ Fáyọ̀sí lọ́ba tí wọ́n ní bàbá yìí ó sì ṣe dáadáa. Fáyọ̀sí lè ṣe dáadáa. Lọ rí Ṣẹ́gun mímí kó ó sì ṣe dáadáa.
Ọlá pé bàbá yẹn dà sí wọn, bẹ́ẹ̀ dà sí bàbá. Èmi náà wá gbà fún bàbá. Bàbá wa ń wọlá pé mo gbà fún wọn, wọ́n connect mi mọ́ àwọn bíbí, àwọn olórí ilẹ̀ ẹ̀dá. God bless you. God bless you. Ẹ o, ọ̀là ló sì yá kíákíá. Ọlọ́run ló máa jẹ́ fún yín. Sọ Olúwa ló ti pè mí yẹn. Kì í ṣe pé mi mọ ẹ mọ́ sí
Olúwa mi àgbà, Olúwa wa kékeré lé. Nọ́mbà 1 wa rè. Ìmàlẹ́ nọ́mbà Olúwa, Olúwa mi rè kékeré.
Torí pé mo lóyà sí Ẹ mò ń fọlá yín jẹ.
Olúwa àgbà.
Ó sì fi jẹun gbó.
Mò ń fọlá yín mo fi
Ó fi jẹun gbogbo ayé ló fi dá máa
Àṣírí, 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 àṣírí.
Kò síbi tó bá dé olúwa mi tí bá lọ́mọ olóyè ni mí, wọ́n máa ń gbà fún mi.
Kọ́ 100. 100.
Ọlọ́run sì mọ̀ gbà fún ọ.
Kò wá sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí olóyè tí mi wà ní jáde tán.
Kábíyèsí rẹ̀.
Mo máa ń sọ wípé kò kí ń ṣe owó ní loyalty, kò dẹ̀ kí ń ṣe bí wọ́n pé èèyàn fẹ́ jẹ nǹkan kan. But ẹni téèyàn bá nífẹ̀ẹ́, bàbá tó bí mi, bàbá mi Sunday ló ń jẹ́.
Kábíyèsí rẹ̀.
Bàbá tó bí mi Sunday ló ń jẹ́. Kó tó di pé mo súnmọ́ olóyè, kí tó bá wọn sọ̀rọ̀ rárá ni mo ti ní wọn láti 2018. Torí mo máa ń wo olóyè lórí àwọn kíní live stream kan tó máa ń sọ̀rọ̀ àwọn ilẹ̀ Yorùbá. Láti bẹ̀rẹ̀ ni mo ti gbà fún olóyè tí mo ti nífẹ̀ẹ́ wọn gan.
Ọlọ́run ọba.
Àmísà. Nígbà tó di 2021 tí mo láǹfààní àti ṣe orí kan fún olúwa mi, mo ṣe orí náà ní lọ́dún náà lọ́hùn. Ó lẹ́ni tó wá láǹfààní tó wá jẹ́ kẹ́ gbọ́rin, ṣùgbọ́n orin yẹn tí mo ṣe sà lọ́dún náà lọ́hùn, sa olúwa mi, owó tí mi rí nílé ayé mi, torí pé mo fi ọlá olóyè mo fi ṣe ohun tí mo ṣe, àwọn èèyàn fún mi.
Kábíyèsí rẹ̀.
Kò wá sí, mo wá sọ nígbà náà wípé kò sí kan téèyàn fẹ́ ṣe fún mi, mi ò lè sọ wípé màá fẹnu tí tó fi gbé mi dìde tó wá fi bolúwa mi jẹ́.
Kábíyèsí.
Torí nígbà tí gbogbo ẹ̀rí ní 2022, ẹni tí mo wà pẹ̀lú ẹ̀ǹgbà náà tí mi ò ní dárúkọ, ó sọ wípé jáde kó púpọ̀, torí wípé ẹni ẹ ló ń sanwó skul mi, ló ń fún mi lówó lé, ó náà fún mi lówó oṣooṣù. Mo ní rárá, mi ò lè ṣe tó lóye bá ṣe ẹ̀yìn ààyè ọ̀tọ̀ nìyẹn bọ̀ fún èmi lọ́dún náà lọ́hùn, mo gbà fún Ọlọ́run torí gbogbo nǹkan tó ṣe fún wọn stop ẹ̀. Ṣùgbọ́n mo wá ní tí ò bá sí Ọlọ́run lẹ́yìn Ìgbòho ló kù lójú àfi tì mí.
Kábíyèsí rẹ̀.
Kò wá ju bí oṣù 2 lọ, Ọlọ́run ṣe ìyanu.
Kábíyèsí.
Ọlọ́run connect pẹ̀lú Lady K.
Kábíyèsí.
Ọlá wípé mo nífẹ̀ẹ́ Ìgbòho tọkàntọkàn, Ọlọ́run fi connect mi pẹ̀lú wọn láti náà títí ìgbà mo fi parí NCE ni gbogbo owó tí mo ná, Lady K ló bá mi gbé.
Ọlọ́run ìjọba bàjẹ́ fún lè dìde ẹ̀
Àṣẹ, àṣẹ.
Lady K pẹ̀lú daddy mi, torí kò síbi tí bá ti rí Mr Wisdom tí bá ń ṣe fídíò, mo máa ń wò ó pé tí bá sọ̀rọ̀ tí ò bá da, torí Mr Wisdom wọ́n máa ń wò mí tí mo dẹ̀ mọ̀. Mi ò gbọ́dọ̀ ṣe fracas, mi ì dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ àsọdùn, torí pé ara ẹni tí mo ti ń tààpù ìyá àti ọgbọ́n nìyí. Ọjọ́ tí mo ti ń rí fídíò wọn nínú mi ti máa tí n bá ní nǹkan tí mo ń ṣe olúwa mi, máa jókòó tí program Mr Wisdom, máa gbọ́, máa mú information, máa dẹ̀ mú àwọn kọ̀ọ̀kan tó bá jẹ́ bí òye Yorùbá tí mò ń lò lénìí, àtẹnu wọn ni mo ti máa ń gbọ́. Gbogbo àlàkalẹ̀ pé a fẹ́ ṣètò ní social media, àtẹnu Mr Wisdom ni, torí mo rí wọn bí ẹ̀dá tí ò kí ń kò láàyè ibi tí wọ́n wà. Ọlọ́run gbà fún wọn jù bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ ní parẹ́ fún bàbá mi. Wá sí ibi tí n bá ti rí wọn, inú wọn máa ń dùn sí mi ni. Ìdí tí mo dẹ̀ tún fi gbà fún iná ni wípé kò síbi tó lọ́wọ́ mi bá ti rí mi kí n wà láàárín ọ̀pọ̀ èèyàn, wọ́n máa ní kó lọ pè mí wá, torí wípé mo wá máa ń wò pé kí ni mo jẹ́. Tí bá wá sọ wípé mo fẹ́ ṣe nǹkan kan lénìí lẹ́yìn olúwa mi, abárámúrèdè ẹ̀dá ni mí, torí pé ibi tí mo ti jẹ, tí bá ní mo fẹ́ babẹ̀ jẹ́, tèmi náà máa bàjẹ́ ní olúwa mi.
Kábíyèsí, Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ láéláé.
Olúwa mi, tí bá dalẹ̀ ní ẹ̀sà.
Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́.
Torí ẹ̀mí ò lè dalẹ̀ Ìgbòho.
Máa gbọ́ Ọlọ́run farabalẹ̀. Ẹ̀yin ẹni wá.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni sọlúwa mi.
Ìyẹn ni mí. Mo lè dalẹ̀. Ìgbé kẹta. Èèyàn kì í pé tán.
Bẹ́ẹ̀ ni sọlúwa mi.
Wọ́n tí yẹn bá nífẹ̀ẹ́ yẹn, yẹn á sin nǹkan tí ò yẹ kí yẹn ṣe lẹ́yìn. Kò ní parẹ́ láéláé.
Àṣẹ.
Ọmọ lórí nǹkan kọrin lọ́dà wa yẹn. Ó ní àwòrán Ọlọ́run fi àwòrán ẹni tí ó mọ̀ àwòrán níbi gíga. Ọlọ́run máa fi àwòrán yóò fi hàn níbi gíga. Ọlọ́run máa fi àwòrán rẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run máa fi àwòrán rẹ̀ á fi hàn níbi gíga. Ẹni tí ó mọ̀ ẹ́, ó máa rí àwòrán rẹ̀, á sì ṣe ọ́ lóore. Oore tí wọ́n lè gbàgbé láéláé, oore tí ò ní tán, Ọlọ́run bá mi ṣe fún Ọlọ́run á ṣe fún ọba tó ní mí, tó mọ̀ mí, òun ló mọ̀ mí, òun ló ní mí, òun ló mọ bí mo ṣe jẹ́, òun ló dá mi bẹ́ẹ̀. Mi ò lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọmọ láti ibi tí Ọlọ́run ti láti tó sọ, Ọlọ́run yóò pèsè tó sọ. Ẹni tí ò bá mọ̀ lónìí, ẹ̀dá ìdí kọ́ mọ dákẹ́.
A lè dákẹ́ tó dáa, Ọlọ́run ni wọ́n dá ẹ̀dá lákẹ́. Ọlọ́run ní dá wa lákẹ́. Ọlọ́run bá ní dá wa lákẹ́. Ohun táwọn sọ fún mi pé ọ̀rọ̀ tí ń sọ ní ìgbésẹ̀ orí gidigidi mọ́. Ọ̀rọ̀ tí ń sọ láyé òtútù mọ́ bá èmi tílẹ̀ ọmọ mi òun ló jẹ́ kí n mọ̀ sọ ọlámọ̀ sọ fọlọ́. Kẹ́kọ̀ọ́ mi sí ẹ́, kẹ́kọ̀ọ́ ó lè tẹ́.
Olúwa mi kò lè dùn mí.
Ẹ no, ó lè sẹ́ ẹ, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Èèyàn ní mí ṣe màláìka mi ṣe àjọ̀nù, ó lè sẹ́ ẹ. Ọkì bàbá lábẹ́ àti mọ̀ nǹkan pé mọ̀ Ọlọ́run tí mo ṣe tẹ́mi ṣe bàbá rí mi. Mo mọ̀ ṣe bàbá. Bàbá mọ́ mójú kúrò ní. Èyí ọ̀ pẹ̀lú yẹn láàrin ọdún yẹn wà ní sẹ́yìn ní kò sẹ́yìn. Kò bọ́ sí bí ṣe pé wọ́n rán mẹ́sẹ̀ kí wọ́n lọ rẹ̀. Bí ṣe wọ́n sùn kẹ́kẹ́ kí wọ́n tètè gbọ́ sí wọn lẹ́nu. Wọ́n máa dùn wọ́n pọ̀ ọmọ yìí ká. Òun fi wo àwọn nǹkan tí mo ti ṣe. Wọ́n á gbèsè wọn pé èyí tó máa ń sọ tó máa ń dùn mọ́ mi pọ̀ ju tó ṣe lọ. Ọ̀gbẹ́ni jẹ́ kó lè pé àmì kí ló mí? À ń tẹ́ látara àwọn ṣe ọ̀ṣẹ́ pẹ́. Ọ̀wọ́n tó padà tí bá ti ń sọ ọmọ gbọ́. Ọgbọ́n tí mo sọ fún ẹ. Àìmọ̀ èèyàn ni wọ́n mọ̀ lọ sọ̀rọ̀ ní fún wọn lọ́nà tí ò dáa. Ọmọ bà mí jẹ́ fún wọn. Bàbá máa wò pé ó ti ṣe dáadáa fún mi. Ọ̀rọ̀ tẹ́ sọ ìjẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá ó gbèsè ra wọn. Tó bá sọ̀rọ̀ fún bàbá, bàbá ó sẹ́ndẹ̀ sí mi. Bàbá olúwa máa sọ pé kí n gún nǹkan tó ń sọ yìí. Kò rí bẹ́ẹ̀, wọ́n parọ́ mọ́ mi. Irú ẹ̀ wọ́n ń wáyé bẹ́ẹ̀ láàrin ẹ̀gbọ́n àtàbúrò. Tí o lè dúró ẹ̀ tó ti yẹ àbúrò mi ló jẹ́ náà náà mọ́lẹ̀ náà. Ojú dámilọ́lá lọ dámilọ́lá làkọ́ bí mi lọ. Àbúrò mi ló jẹ́ máa ń kí tó kó sàfẹ́.
Olúwa mi sà.
Kò sí wàhálà.
Ẹkùn ọkọ̀ Buhari.
Torí pé ìtàlákà ni bàbá mi àti ìyá mi. Mi sì ló lọ́dún mi sọ̀rọ̀. Táàbù wáyà owó kan ni mo rí. Wọ́n rí tí mo rú káàkiri ọjọ́ yìí náà. Kò sí o. Ó ti yẹn sì. Ọlọ́run ṣe é fún yẹn. Èmi torí pé yẹn ló lọ́kọ̀ fún yẹn. Tẹ bá fẹ́ torí ẹni tí ẹni tí ló lọ́wọ́ ní tẹ bá fẹ́ ẹ lọ́fẹ́ lọ́fẹ́ láti àfẹ́. Wọ́n tẹ bá jọ pílánì gbogbo ayé láti ní sí ẹjọ́ mọ́ sọ̀rọ̀ nílé pé kí ló ṣẹlẹ̀. Ẹ̀tí wọ́n ń fẹ́ wáyé. Táwọn yóò bá ń bá mi sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ tó bílẹ̀. Ọ̀gbẹ́ni jẹ́ kó lè pe àwọn sọ̀rọ̀ sọ sí gan.
Olúwa mi sà.
Ẹ sí bàbá rẹ̀.
Nítẹ̀síwájú sí i, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n support mi láti ayé. Mo specialize bọ̀dá mi Max Beria, wọ́n ṣe gudugudu méje yàrá mẹ́fà, wọ́n pọ̀ gan tí mi lè máa dárúkọ sà. Látara àwọn nǹkan wọ̀nyí, wíwá táwa wá bí ilé ní sàlúwà mi, àwa táwa bí ilé ní kéré, a pọ̀ gan torí mo ti ní platform tó jẹ́ tolúwa mi.
Gbogbo àwọn mídíà yẹn ló máa ń sọ̀rọ̀ yẹn dáadáa.
Bẹ́ẹ̀.
Èyí dára ni Ìbáwí ni gbogbo ní alájà fún ara.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn mídíà yẹn pátápátá wọ́n sọ̀rọ̀ yẹn dáadáa. Wọ́n sọ pé ọmọ alábàríkà, ọmọ alábàríkà lọ́rẹ̀ wọn jẹ́.
Àṣẹ.
Wọ́n sọ̀rọ̀ yẹn dáadáa.
Ah, number one Koiki.
Àgbà.
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀gá mi tí mo gbà fún mi.
Ọ̀gbẹ́ni Bọ́bí gbogbo wọn ló máa ń sọ̀rọ̀ yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni sọlúwa mi.
Gbogbo àwọn ọ̀gbẹ́ni Bọ́bí yẹn sì kò rí mi. Kò rí wọn. Wọ́n lè fẹ́ràn mi. Àwọn lè rẹ̀ mọ jà lọ níbo.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀gbẹ́ni Bọ́bí yẹn máa bá ikú mi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ kí o mọ̀ kò mọ̀ mí rí.
Bẹ́ẹ̀ni sọlúwa mi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yorùbá wù yẹn mi rí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni gbàgbọ́. Mi ò rí Yorùbá wù yìí kò rí mi rí.
Kábíyèsí Ọlọ́run.
Mi ò rí rí, mi ò mọ̀ rí.
Òrírí lórí sí ọwọ́ yìí.
100, 100, 100, 100.
Dára
Bẹ́ẹ̀ni, ẹ nígbà tí ẹ lọ sí bẹ́ẹ̀ nígbà.
mi tí mọ̀ tó fi ń pariwo mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn bẹ́ẹ̀ mi ò mọ̀ wọ́n rí.
Mọ̀ ọ́n bọ́lá kan máa tẹ̀lé olúwa mi lọ sókè.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ máa lọ kí o. Ẹ mọ̀ lọ sọ ọdún dé mbẹ́ mọ̀.
Àṣẹ, àṣẹ.
Èmi ọ̀bọ̀n lọ́n kẹ́ mọ́ lọ gbé mbẹ́ o. Ọ̀bọ̀n lọ́n kẹ́ mú kẹ́ ra tíkẹ̀ nígbà tó bá rí kẹ̀kẹ́ sí lọ́nà kẹ̀kẹ́ dé. Torí pé Áfíríkà ìlú tó dáa ni.
Bẹ́ẹ̀ni.
Wẹ́dà wa da, wa da, gbogbo wa wà ókè, perfect.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo ìgbésí ayé wa láfíríkà bí gbogbo nǹkan tó ń gbogbo fún wa ní wẹ́dà ní gbogbo nǹkan. Perfect!
Bẹ́ẹ̀ni sà.
Tẹ̀sán náà ṣùgbọ́n tó ẹni tó bá dá tí orí bá dá ẹ̀ sí ìyẹn náà nìyẹn máa ń gbé náà lọ́rọ̀ Áfíríkà wa sí láti àwọn ọ̀dà wa ìgbé yẹn ṣe rí nìyẹn.
Yes, Olúwa mi.
Ṣùgbọ́n pé kí ẹ mọ lọ gbé mi kò ní ìbẹ́lọ̀ ẹ lọ mẹ́kọ̀ọ́ kẹ sáyé kò sí owó fún yín kẹ gbádùn kẹ sọ pé ẹ bá mi yẹ etí mi wò, ẹ bá mi yọjú mi wò, ẹ sanwó fún ayé ẹ yẹ wò Kẹ́ni tó ń bá ẹ̀rọ ìka. Ìyá sà wíṣọ̀ yóò ní káwọn ọmọdé mọ̀ ọ̀rọ̀ ìka. Kẹ́ni káwọn ọmọ tó dáa. Ẹ̀yin ìyàwó wọn bínú o. Mo lọ sí ọmọ ìfi ìyàwó mọ́ ọ. Ẹgbẹ́ kan wọ́n ọmọ tó lè mọ̀ sáà. Ọkọ̀ bàbá lẹ́sẹ̀. Ọkọ̀ bàbá lẹ́sẹ̀.
Ọmọ òkè ògùn sàládì mi.
Ọmọ òkè ògùn ni, a ti ní kó ṣèdè ọ̀gá.
Mo ti ní pilẹ̀ rẹ̀.
A ti ní kó ṣèdè.
Mo ti ní pilẹ̀.
Àti tẹ̀lé bí tẹ́lẹ̀ mu.
Ọmọ olóògbé àgbájọ. Ọmọ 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 nílé. Olóyè ọmọ ọmọ mi. Irọ́ ni o. Lọ́wọ́dá. Ọ̀sán lè gbé fìlà rẹ̀ gẹ́gẹ́. Ara bẹ́ẹ̀ ni ara bẹ́ẹ̀ ni. Ọ̀sán lè gbé fìlà rẹ̀ yìí. Ó tọ̀dọ̀ wa. Wọ́n á ń bọ̀ fìlà rẹ̀ wọ́n fẹ́ bẹ́ẹ̀ jù. Bọ̀mọ́ ni pé ẹlẹ́ẹ̀dẹ́ ṣe slow. Ìlànà ní fìlà tí Ọlọ́run nípa eré. Àjọ bára wa pẹ́ dáadáa.
Olúwa mi, bàbá ṣe bẹ̀rẹ̀, ok, àjọ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Débi tó délé ní àti ibi tẹ́ wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwa wá.
A sì jọ bára wa pẹ́.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni sà.
Àjọmọ̀ sórí.
A fẹ́ mọ ibi tó lúwa mi wà lọ́wọ́ báyìí. A fẹ́ tẹ̀lé Ìgbòho 100%.
God bless you.
A fẹ́ ṣe lórí kámẹ́rà.
Ìyá àwọn àkàndá.
Bẹ́ẹ̀ ni, kọ̀ǹpútà sà. Yes sir. Ní ẹni sọ̀rọ̀ ẹ̀jọ̀ ní gbogbo state tó wà ní South West, coordinator wà lẹ́kìtì tó jẹ́ ti Sunday Igboho, ó wà lóńdó,
Ó wà lọ́sùn.
Ó wà lógùn State, ó wà lọ́ṣùn, ó wà lẹ́kọ̀ọ́. Bọ̀dádì, torí wípé owó mọ́tò yẹn rí bákan, gbogbo táwa bí lẹ́nìí àgbo lọ́wọ́ anybody, we tax ourselves láfi wá bí lẹ́nìí. Àwa wá torí pé nígbà kan a ti tẹ̀lé olóyè, even ẹ̀mí àtàwọn bàbá yìí àjọ lọ sí sẹ́yìn ni ta ṣèbúra lẹ́yìn olóyè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni olúwa mi. Mo wá sọ fún wọn wípé ohun táwa fẹ́ ṣe, a gbọ́dọ̀ ṣe physical, kò kí sórí kámẹ́rà. A fẹ́ gbọ́ látẹnu olúwa mi, ibi tó olúwa mi, ibi tó má dẹ̀ ń lọ làwa ń lọ 100%. Àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá. Ẹ̀hẹ́n, òun mo ní ká wá báyìí lójú. Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni. Torí láàárọ̀ ìṣà olúwa mi, àwọn kan wá látẹ̀kọ́, àwọn kan wá látọ̀ṣun, àwọn kan wá látọ̀yọ́, àwọn kan wá láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni. Tabakombi, a máa lọ fún àwọn tó kù wá ní feedback. Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run nípa eré ọ̀. Now, question tẹ béèrè yẹn dà. Èmi náà ò lè jà fún ẹ̀tọ́ yìí.
Yes.
Lọ́wọ́ tá a wà yẹn. Bàbá Tinubu fẹ́ ṣe second time. Ọlọ́run ló rò pé ẹ̀yin fúnra yín. Ẹ mọ ẹni tó fún mi lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni olúwa mi.
Ọmọ wọn nílà bí tó lókè méjì tá.
God bless you.
Bẹ́ẹ̀ ni sà. Àgbọ̀yé sà olúwa mi.
Bàbá Tinubu ni Ọlọ́run lò tí mo fi ráàánú gbà.
Yes sir. Bẹ́ẹ̀ ni sà.
Àdẹ́gbọ́dọ̀ fi ibi sú olóore.
Bẹ́ẹ̀ni.
Now, bàbá Tinubu wá fẹ́ jáde fún second time.
Yes, Yes sir.
Bí gbogbo àwọn ẹni iwájú tó ń ṣe ìjọba Nàìjíríà
Yes sir.
tọ́wọ́n náà ṣe ṣe second time wọn tí wọ́n parí ẹ̀. Bàbá Tinubu náà gbọ́dọ̀ parí second time rẹ̀.
Igbó! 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 Tẹnumọ́ olúwa mi.
Ẹ kò ní pé Yorùbá ni bàbá bíi tiwa. Ẹ very good. Ẹ tí ọba ti wá gba APC ẹ gẹ́gẹ́ bí determination wa tẹ́lẹ̀ pé àní gba PPC, àní dìbò.
Exactly.
Mọ́tò nígbà tó lọ́ọ́ tí wàá jẹ́ kí a rí àánú gbà látọ̀dọ̀ bàbá. Tí bàbá dẹ̀ jẹ́ Yorùbá bíi tiwa. God bless you. A ní láti wá padà lóru wa pa. A gbà PPC wa láti fi dìbò second time fún bàbá.
Yes sir, olúwa mi.
So èmi nìyẹn, bàbá ò lè ṣe ẹlẹ́ẹ̀kejì wọn pẹ̀lú ọ̀pọ̀ Ọlọ́run ló ń bẹ̀ tó ti ń sìn. So now, èmi máa wá sọ fún bàbá pé èmi náà ní àwọn àbúrò wọ́n jẹ́ àkàndá ẹ̀dá tó jẹ́ pọ́lọ́run lèmi àti wọn pọ̀, èmi àti wọn lọ́lọ́run dàpọ̀, ilé ẹ̀fẹ̀ ràn mí lọ́wọ́ kí n fún wọn gbogbo nǹkan tọ́lọ́run bá wà ní kí n gbà látọ̀dọ̀ wọn, kí n fún yín tó ní fún yín tí mo bá gbé mọ́tò mi tọ́lọ́run bá tọ́ láyé tọ́lọ́run kọ́ yọ
Olúwa mi.
Èmi máa bá yín béèrè, mo ń ṣàdéhùn fún yín pé
Àtẹ́wọ́ yìí dáa. Àtẹ́wọ́ yìí dáa.
Jímọ̀. Jímọ̀. Olúwa mi Jímọ̀.
Yes sir.
Sunday ọmọ adé ẹ̀ mú jẹ́wọ́ fún yín pé
Igbó
èmi máa bá yín béèrè ẹ̀tọ́ yín.
Oúnjẹ àtẹ̀wọ́ Ìgbòho dà.
Lẹ́yìn tó bẹ́ẹ̀ ti gbàgbé mi ní gbogbo ìgbà tọ́lọ́run ti dá mi ta tó ti dá mi mọ́ yín láti ẹjọ́ ń ṣe wàhálà káàkiri.
Ẹ gbàgbé mi ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ò ní gbàgbé yín. Nínú Ọlọ́run bá tó ní mí kò ní gbàgbé yín.
Àṣẹ.
Torí pé Ọlọ́run bá ní ò ní gbàgbé yín. Tèmi ò bá ti gbàgbé yín, Ọlọ́run ò gbàgbé yín. Ọlọ́run ní ọmọ rán mi létí ń pa yín pé ọ̀rẹ́ rẹ̀, àbúrọ̀dà ẹ̀ tẹ́jọ wà, wọ́n ń dúró tiẹ̀, àwọn àkàndá ẹ̀dá tí mo dá mọ́ ẹ, wọ́n sì ń jà fún ẹ, ọ̀gbọ̀rọ̀ gbàgbé wọn. Tọ́lọ́ bá ti rán mi létí dandan ní kí mi náà rán wọn sí mi, wọ́n bá mi sẹ́yìn dáadáa létí. Torí mi sì èèyàn ní mímí ò mo lè gbàgbé kí n ṣe màláìka, mo lè gbàgbé o, ṣùgbọ́n tọ́lọ́run bá ti gbàgbé yín, ó ti tán.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo orí ọ̀fẹ́ tá a rí gbà lẹ́nìí, Ọlọ́run ò gbàgbé mi ni o.
Bẹ́ẹ̀ni sà, Olúwa.
Gbogbo àwọn ọba tó ń jà fún mi yẹn, èmi ò tẹ mọ̀ kọ́ lè mọ rántí mi, ṣùgbọ́n gbà tọ́lọ́run wọn rántí mi, yóò mọ ráwọn bàbá yẹn létí pé ẹ lọ bá president kẹgbà Sunday ilẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ni mo ń rántí èèyàn láyé tí mo ń rántí èèyàn. Ọlọ́run bá tó ní mi ò ní gbàgbé yín tọmọ tọmọ, ò ní gbàgbé yín tó. So bàbá Tinubu ni a fún ní support lórí second time.
Ìgbòho ṣá.
Lórí security bí bá ti ń lọ, ẹ mọ̀ gbọ́, ẹ lè mọ bí báwọn yẹn sọ̀rọ̀ lórí program yìí.
Tó dáwà lọ ṣe a lè ṣe security.
Exactly. Ọlọ́run tẹ̀ ní sẹ́yìn security, èèyàn mọ̀ ń gbádùn ayé ni.
Ṣùgbọ́n support yẹn gangan.
Láyé ló ìbò lẹ́wà, àwọn àkàndá ẹ̀dá mọ̀ ń gbádùn ayé. Ìlú òyìnbó, àwọn àkàndá ẹ̀dá mọ̀ ń gbádùn ayé.
Bẹ́ẹ̀ni sọlọ.
Òyìnbó, àwọn lọ́lọ́run dá tí wọ́n máa ń ṣe nǹkan tọ́lọ́run ní ká ṣe. Bẹ́ẹ̀ ṣe wà yìí, wọ́n gba ẹni tó mọ̀ tọ́jú ní fún yín. Òun náà mọ̀ gbé káàkiri tó mọ̀ mú ẹ̀ ní ṣiṣẹ́ kẹ̀kẹ́ wọn jẹ́ wọn ní ìpínlẹ̀ tó dáa. Tó láwọn òyìnbó mọ̀ wípé Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, kì í sàwọn. Ọlọ́run tó wá ṣe é bẹ́ẹ̀, ó ṣe é torí káwọn lè tọ́jú yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ fi ṣèdánwò fáwọn ọ̀nà ó sì lè tọ́jú yín. Ọlọ́run bá tó wá ní méjì ọ̀tọ̀ ní.
Àṣẹ.
Ṣùgbọ́n ló ta wà yìí, gbogbo ayé la mọ̀ bẹ́ẹ̀ pé Áfíríkà là ń gbé.
Bẹ́ẹ̀ni sà.
Ìkà pọ̀.
Ọlọ́run tó Ó jẹ́ tí ò nírú.
Ó jẹ́
Ọlọ́run bá tí wọ́n ń bá mọ̀ bí tí ò lè ṣiṣẹ́, tí àbí tí ń bá mọ̀ bí tí ò nírú lè ṣiṣẹ́, yóò mọ̀ bá mi dúró tì.
Àṣẹ.
Ẹ ọmọ mi kẹ́kọ̀ọ́ ni ó ní Ọlọ́run ò gbàgbé àti sóore àbí tí ó bá yá má sọ pé òsín náà àti ṣe tèmi. Má wò mí níran, má bá àwọn ọ̀tá mi lọ́rọ̀ sọ. Ọmọ kan ló kọ́ nìyẹn o, alábìbáríkà ni ẹ wo orí ọmọ mi, ẹ wo ọ̀sáré làwọn ọmọ mọ́lẹ̀ ìfẹ́ làwọn ẹ̀tọ́ bẹ́ẹ̀ ọmọ alábìbáríkà yẹn. Ó ní Ọlọ́run ò gbàgbé àti sóore. Orí ọmọ ló sọ àbí tí ó bá yá má sọ pé òsín náà àti ṣe tèmi. Má wò mí níran, má bá àwọn ọ̀tá mi lọ́rọ̀ sọ. Ó tún wá ní ọjà láyé àná àtàjẹ ẹ̀dá ọ̀rẹ́ wáyé. Ọ̀sẹ̀ wá mú mi ààyè lórí ẹgbẹ́ ní wáyé
Padà wá tán.
Ìgbòho. Bàmí olúwa mi ẹ̀wọ̀ studio. Ajé. Olúwa mi ẹ̀wọ̀ studio.
Ẹni tí olóògùn
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ẹni tí ò lọ́wọ́ àlùmọ́rí. Ẹni tí kì í ṣe èpè àwa súre o. Ẹni tí ò lábòsí àlónú mímọ́.
Àbòsí ò léèrè
Ó ba ayé jẹ́ ni.
Àbòsí bí ní nílé wá sí
àìdá ni.
Alábòsí ò fẹ́ mọ ọmọ ìyá ẹni ní. Ó lè ṣàbòsí òbí rẹ̀ nítorí wípé kówó lè yọ ní ibi àbòsí ṣíṣe. Àbòsí ẹ̀dá bá kọ Á di ìlara.
Lára. Bẹ́ẹ̀ni.
Onílòkun tó dáa kò dùn sí i. Lẹ́nìkan fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀ ju òun lọ. A máa wọ̀nà pé kí wọ́n lè túká.
Bẹ́ẹ̀ni.
A ní kàkà kékun má jẹ
Títí ara mi.
Àṣà ni yóò padà fi sí.
Ìgbòho. Àbá wàwàdà mi.
Ó ní alábòsí tẹ̀rí ìyá o kò ráyé wá o.
Bẹ́ẹ̀ni.
Àfi tó bá lè dẹ́kun àbòsí ṣíṣe rẹ́ni tí ò làbòsí.
Àlọ́nú mímọ́.
Ẹni tí kì í ṣe èpè
Àwọn asúré o.
Ẹni tí ò làbòsí àlọ́nú mímọ́.
Bàbá.
Wọ́n ìdí orí ọmọ ló pa òwe olórí. Nǹkan tí a bá ti ń ṣe, lẹ́yìn ọba ti níkà yóò níkà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ádàkẹ́ ẹjọ́ lára, ó lára ọ̀dẹ̀ ráyé wá. Òun ò ní mọ̀ pé wọ́n ráyé wá. Yóò rò fún òun lòun rí ayé lónìí. Alábòsí ọmọ pé wọ́n ráyé wá. Ẹni tọ́lọ́run bá gbéga, ẹnìkan tó wá kọ́ ní ẹni òṣùpá lọ́sọ̀ yẹn. Ó ní ẹni tọ́lọ́run gbéga wàhálà.
Ẹ ṣe bá wẹ̀ kò ṣe tó nìyẹn ẹni tó lọ́hùn gbéga.
Igbó.
Ọlọ́run bá tó gbé náà kò sí lóníbàárà.
Bàbá o.
Ọlọ́run bá tó dá yín, òun ló mọ èrò ọkàn tó fi dá yín wálé ayé, òun ló mọ èrò ọkàn tó fi ṣe é báyìí. Kò wá ṣe é lóníbàárà, kò sí látọrọ jẹ. Ọba tó dá ẹran tó ń fún lóúnjẹ, ó dá eṣinṣin tó ń fún lóúnjẹ, ó dá ìrà mú nǹkan jẹ. Akílówádé, dandan ni kó dá yín kí ọ̀nà tẹ́lẹ̀ mọ̀ gbà mú nǹkan jẹ wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ẹ̀kọ́ ni so fún de àfún yín ní owó kékeré lẹ́ẹ̀fì ìṣòwò mọ́tò.
Igbó. Ó bàbá dààmú o.
Alọ́mọ fún yín ìṣòwò mọ́tò rẹ̀. Da epo sí ọkọ̀ tẹ́ ẹbí gbé wá. So lẹ́yìn lórí tí mo sọ yẹn, èmi á béèrè ẹ̀tọ́ tó dáa fún yín lọ́wọ́ àwọn gọ́fìmẹ̀ntì. Lórí ẹ̀kẹ́ ní mọ́tò bíi bọ́ọ̀sì kọ̀ọ̀kan. Ní pé tẹ́ bá fẹ́ lọ bìkan.
Àtẹ́wọ́gbọ̀n ọ̀dà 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 ọ̀dà.
Àwọn tó mú tó bá mi ṣe ló tó bá mi ṣe fún yín.
A máa pẹ́ǹtì ẹ̀ báyìí.
Agbára Ọlọ́run lọ́ka.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run lọ́ka. Ìlú wo ni bàbá yìí gan?
Èkó ni Ìkòròdú ló ti dé ọ̀gá. Ìkòròdú. Ìkòròdú ló ti wá láàárọ̀ ẹ̀.
Oníbàjẹ́. Ọ̀yí tí òyì tó yí rárá. Wàláì. Ọlọ́run bá wọn ṣe kan. Ẹni tí ẹ̀ bá máa mọ̀, bó ti lè kọ́ta pọ̀ tó yàn mọ̀ rẹ̀. Ẹni tá a bá máa mọ̀ l'Amẹ́ríkà, táàbẹ̀ ní físà Amẹ́ríkà. Kẹ́ni kan sọ fún wọn sọ̀rọ̀ àjẹ. Tọ́lẹ̀ jẹ́ pé Amẹ́ríkà láti gbé ọmọ ẹni yẹn. Àbí ká lọ Amẹ́ríkà, àbí ká gba físà yẹn, físà ọ̀pọ̀ sí. Ká gba físà ká lọ ọmọ ẹni yẹn, àjẹ́kẹ̀kọ̀ nípa wá jẹ́ òkú. Bá a ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ọlọ́dẹ lè ṣe kí pírẹ́sìdẹ̀ntì wa lùbàdàn ká àwọn àkẹ́dá ọ̀rọ̀ tó fẹ́ bá yìí. Ó yá ó sì fà ìgbà yìí. Ọmọ rẹ̀ yẹn dúró. Àwọn tó wá lójú méjì wọn àwọn àwọn tó wá lójú méjì kò lè sọ pírẹ́sìdẹ̀ntì yẹn. Kò lè ṣe ṣe. God bless you. Kó lè ṣe ṣe. Ẹnìkan náà lọ́lọ́run ló á kò yí ẹnìkan. Ẹnìkan Ọlọ́run ó lò. Á kàn á fi mọ ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tá a mọ̀ yẹn Ọlọ́run kò lẹ́nu mi láti fi mọ ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Lọ sí dáyé ayé nìyẹn. Ọlọ́run dá àwọn kan. Ọlọ́run tó dá ọ̀lẹ ló dá alágbára.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó dá alágbára ló dá ọlọ́gbọ́n. God bless you. God bless you. Ọlọ́run tó wá dá ọlọ́gbọ́n tó dá ẹgbẹ́gbọ́. Ọlọ́run dá ẹja, ó ń gbénú omi.
Ó ó.
Ó ń lo gbogbo ìgbésí ayé ẹ̀mẹ́. Sábà lè wà nínú ká ló wákàtí kan. Ní káàdì láyé. Ọkùnrin wákàtí kan ti bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹja wọ́n máa wà nínú omi for 24 hours. Yóò mọ̀ ṣeré pámẹ́.
Lórí ilẹ̀.
Kò sì ṣeré lórí ilẹ̀. Ẹ̀wọ̀n náà. Tó ọba tó ní mí, èmi wèrè ní ó ní ọ̀sán lọ́hùn.
Allah.
Wèrè yẹn ní mọ́ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yóò wá yá wèrè kó ní ọ̀sán lọ́hùn. Ọlọ́run bẹ́ẹ̀. Ọ̀dọ́ abákan náà ni àdè lè rí. Torí pé tá a bá rí, ajára ń kẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tá a bá rọ́ lọ́hùn, aṣọ kẹsí ọ̀dà sí. Ókè, ọba bá àdìgbà ń bú.
Ó ó ó. Ó ó.
Ọmọ mi, Ọlọ́run ní ẹni àwọn kírísítẹ̀ ní pé ọba táwọn òbí.
Táwọn ìjọ.
Jókòó jókòó mọ́lẹ̀, Ọlọ́run ní ṣiṣẹ́ náà ayé ìtọ́jú. Jókòó mọ́lẹ̀, jókòó sá jókòó jókòó ni àní ọmọ sí.
Ìmọ̀lẹ́ ṣó ni ó kọ́ lẹ́sọ̀ lówó àmì lẹ́nu ni. Jókòó.
Sọ tó bá fẹ́ fún mi, wọ́n ló ní mí, ó fún láti sọ̀rọ̀. Ọlọ́run ló lọ fẹ́. Èmi ni kí n mọ dúpẹ́ lọ́wọ́ yín torí pé èmi ìsinmi náà fẹ́ wá. Ẹ̀yin rò bẹ́ẹ̀ ni, kí ni mo ti fẹ́ fún yín? Mi ò fún yín nǹkan kan sí náà. Ẹ bẹ̀ wá mi kiri. Ẹ́ mo ń gbọ́ ẹ dáadáa. Àwọn náà wọ́n fún mi ní wọ́n mọ́ sọ̀rọ̀ nípa wọn. Ẹjọ́ ń káàkiri. Mo rí gbogbo fídíò nínú pírísì mọ́ nínú ẹ̀wọ̀n ni mo wà. Tí mo jókòó tí mo ń wo gbogbo fídíò yìí bẹ́ẹ̀ ṣe búlọ́ọ̀kù tó ń tà àwọn ọlọ́pàá tí ọ̀rọ̀ wọn ní ẹ sá dùn pa bẹ́ẹ̀ ni pé a ní ẹ̀fìn gbowó lẹ̀. Òun ní tọ́jú wa láì tọ́jú yín láì ṣe nǹkan kan fún yín. Ẹ́ Ọlọ́run rí mi. Ọlọ́run tó ní rí mi.
Pẹ̀lú pé bẹ́ẹ̀ wá ṣe rí báyìí Olúwa mi, ẹ wá tún fàyè gbà wá. Àwọn kan wá ìṣàyẹ̀ wọn wá ń bí ní wọ́n tún pínlẹ̀ fún mi.
Wọ́n sunkún mọ́lẹ̀ ìwọ tó wọ́n sunkún ìwọ níbi àti sunkún. Ọba tó ní mí kọ̀pá ọlẹ́kún. Ok, mo ti sọ̀rọ̀ fún ẹ̀sìn lórí mọ̀mọ́ kó kàrọ̀ àlọ́run tó ní wa. Ó máa ń bù.
Ìmọ̀lẹ̀. It's okay, it's okay.
Ọba tó dá ẹ̀dá àtẹ̀yìn sẹ́ẹ̀kì ẹgbẹ́ ẹ̀jẹ̀ ní ẹ̀fọ́n ń bọ̀. Wọ́n ń bu Ọlọ́run wo náà ni.
It's okay, it's okay.
Àwọn kan náà tẹ̀ sí ẹ̀rọ níta. Ṣé ti Ọlọ́run nípa ọ̀rẹ́ ẹkún ò ní jẹ́ tiẹ̀. Ó ní sunkún tó fi jáde láyé. Ọlọ́run ò gbọ́dọ̀ tó máa pa wọ́n lẹ́kún. Kí ni wọ́n sọ fún ẹ yẹn? Ọlọ́run ò gbọ́dọ̀ máa pa wọ́n lẹ́kún torí pé wò lójú tó fẹ́ fi sunkún. Ọlọ́run ní pa ọ́ lẹ́kún láéláé. Ọlọ́run ní pa ọ́ lẹ́kún o. So nǹkan ò lè nǹkan ò fi dán lọ. Tí nǹkan bá ti dán lọ, èèyàn gbọ́dọ̀ wà fẹ́rẹ́ kí a o. Èèyàn ọ̀dẹ gbọ́dọ̀ dá tán, èèyàn gbọ́dọ̀ lọ́ta. Tó o bá lọ́ta ò lè gòkè o. Àwọn ọ̀tá yẹn ọmọ jára ń tiẹ̀. Wọ́n àwọn afẹ́ ń bomo tíbi tí mo kù sí ni wọ́n ń tọ́ pa rẹ̀ yẹn. Àti balance. Àwọn tó máa ń sọ pé ó ti ń sọ̀rọ̀ ju yẹn, wọ́n ń kọ́ sàn mí. Èmi ń bínú sí wọn. Ẹnu ẹ ti pọ̀ jù, wọ́n ń kọ́ sàn mí. Torí pé wọ́n fẹ́ sí ìgbàlùkọ́. Àbí ẹ̀kọ́ rẹ̀ ẹ̀mí ẹ̀ bá wọn jà bí bínú. Ẹnu ẹ ti pọ̀ jù àlẹ́ ọ̀dà mọ́gbọ́. Wọ́n fẹ́ kí n stop. Ọ̀nà tó lè gbà láti kọ́kọ́ sórí íńtánẹ̀tì ọmọ kọ́mẹ̀ntì kan wá sí.
Blogger.
Kò ní túmọ̀. Ìfẹ́ kan náà ló ń sọ̀rọ̀. Ẹni tó nífẹ̀ẹ́ mi ti ń jà lẹ́yìn mi. Àtẹni tó nífẹ̀ẹ́ ti ń bú mi. Ìfẹ́ kan náà ni tó bá rí mi kò ní bú mi. Tó bá rí mi gan yóò tún. Kódà yóò fẹ́ ṣe ìfẹ́ náà mi ju ẹni tó rí mi lójú mi tó ń lò fẹ́. Àtẹni tí ò rí mi tó wà lẹ́yìn mi tí ń lò fẹ́. Ẹni tó rí mi tí ń lò fẹ́ ojú. Kí ló kàn ló kọ́ nìyẹn? Arẹwà, arẹwà, arẹwà ni ẹni tó ní tó ń lò fẹ́ ojú àbí tó ti kọ́ nìyẹn. Ẹni tí ò rí lọ́sà kọ́ nìyẹn, ọkọ ni ọwọ́ yẹn kò ní ọgbọ́n pọ̀ fárẹwà tiẹ̀, ó lè kó lè dà ó lè kó lè yà tiẹ̀ ti sá lọ lórí
Káwọn bá bọ́ ẹlẹ́yìn ẹ̀sùn tó lójú ẹ̀ tó wá tó
ẹ lórí ìjà tí ò délẹ̀, ìjà tí ò dénú rẹ̀. Àwọn tí ń bú wa lẹ́yìn yẹn,
onífẹ̀ẹ́ kan náà ló ń sọ̀rọ̀.
Ìjà tí ò dénú rẹ̀. Wọ́n bá dẹ̀ lu àwọn èèyàn wá. Ìjà kan náà ní àwọn ẹ̀sà yìí wá lójú àwọn èèyàn ní. Wọ́n fún un torí wọn
Olúwa mi àwọn yóò bá jẹ́ sọ̀rọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí mi tó mọ́jú.
Tó mọ́jú.
Apá orí tọ́. Olúwa mi bàbá mi.
Orí sọ orí búlára.
Àṣẹ wa.
Ọmọ ló bí, ọmọ ló di gọ́vnà.
Àṣẹ, àṣẹ olúwa mi. Àṣẹ.
Bí mo ṣe rí tí mi dùn nínú mi ẹni tó rí wa tó mọ́jú. Ayọ́ká tó lọ àbẹ́ ìdílé ilé ìgbà ó ṣe yá ọdún tó dé ìfẹ́ tí ìfẹ́ ààrẹ ní bàjá. Bí Jésù ṣe ṣe tó náà fẹ́lẹ́ ọlọ́ta má gbélé. Ẹjọ́ wọlé bá ṣe tó ń fẹ́ mọ Ghana tó wá ń bí ni. Ó wá dé ọmọ aráàlú ọmọ Màríà lásán lásán. Ó wá dé ọmọ lọ́nà ọ̀gá nílò àbí ọ̀. Wá dé ọmọ lọ́nà ọ̀gá lọ́nà sí. Ẹ ká wọlé má bí. Jésù dẹ̀ dé nígbà tó tó àkàtà ó ní bàbá dárí jì wọ́n. Àbí ọ̀gá táwọn á jẹ́ Jésù. Jésù tó jẹ́ ọmọ náà. Ẹ́ wọ́n wá kàn má gbélé bù. Ó wá ní bàbá ọ̀dà tó dárí jì wọ́n. Ọlọ́run fẹ́ bí wọn ní bàbá dárí jì wọ́n. Ọlọ́run tó dúpọ̀ ọmọ tó ń ṣe ni. Tó bá ọmọ tó ń ṣe ni tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ànábì bó ṣe ṣiṣẹ́ tó ṣe gbogbo ẹ̀ tó àwọn ará Mẹ́kà lè kó Mẹ́kà.
Sallallahu alaihi wasallam.
Ọ̀nà ẹ̀fà ọ̀pẹ ìpá dànù. Ẹ lọ pa kẹ́ gbá àdẹ́mì yẹn dànù. Pẹ̀lú gbogbo iṣẹ́ tó lọ́nà ti ń jẹ́ yẹn, wọ́n tún kọ́ lọ pa. Wọ́n wá sáko Mẹ́kà ọ̀sán lọ Mẹ̀dínà. Mẹ̀dínà wá gbà wá dẹni wọ́n dẹni ẹ̀yẹ. Àwọn ará Mẹ́kà wá ń sunkún. Wọ́n sunkún yẹn títí táyọ̀ fi tán.
Àṣẹ wa.
Àwọn orin tọ́lọ̀ fún wọn. Wọ́n ká dànù síbòmí. Àwọn ìfẹ́ bá wá dé Mẹ́kà. Ẹ gbọ́dọ̀ dé Mẹ̀dínà kẹ́ lọ wo sàárẹ̀ ànẹ́bí. Ẹ wá wo iye owó táwọn ará Mẹ̀dínà ń pa tí kò ju àwọn ará Mẹ́kà lọ. Ànẹ́bí táwọn sì dá ń pariwo rẹ̀ yìí náà Mẹ̀dínà lọ wà. Mẹ́kà ló sì ti bí. Wọ́n sì gbé ọmọ arọ fúnra wọn. Wọ́n jù dànù.
Ìgbòho.
Àwọn fámìlì rẹ̀ fún àní ẹ̀. Wọ́n sì tà sóko ẹrú. Ó ní bàbá mi, ó ní mo láàlá. Mo rí pé gbogbo àwọn ẹ̀gbọ́n mi, wọ́n forí balẹ̀ fún mi. Bàbá wọn ní dájẹ́ ẹgbẹ́. Ó sọ síta. Torí bàbá ti rọ́jò lọ tí mo ti ń ṣẹlẹ̀ báwọn ọ̀gbọ́n kàkọ́rẹ́. Nígbà náà, àwọn ẹ̀gbọ́n yọ́gbọ́n, wọ́n padà àsopọ̀ ẹrú ni. Ọwọ́ àdọ̀bà ń bẹ̀, wọ́n padà balẹ̀ náà ní. Nígbà tí yẹn mú lu tí wọ́n tán débi bẹ́ẹ̀ pa wọ́n bẹ, wọ́n padà lọ bẹ̀. Wọ́n lọ bá wọn pé ọba kan bẹ́ẹ̀ tó ń ti ta wọn. Tó mú tó wà tó ti láàlá. Tó sọ fún ọba pé ìyẹn tó ń mú o. Ìyẹn ń mú tí ó lágbára o. Ẹ ti ká mọ kó oúnjẹ pamọ́ síbi. Àti àwọn onímọ̀ yẹn. Tíyẹn fi mú ìlú wọn, ìlú Joseph nìkan ni jíjẹ mímú wa. Àwọn wá wá ń gbẹ láti ọ̀rọ̀ ọ̀rá ń jẹ ní Wọ́n wá débẹ̀, òun ti mọ̀ wọ́n, àwọn ọ̀dà mọ̀mọ́ tó ń gbéra tó ti bàbá. Kábíyèsí o.
Olówó àdéhùn.
Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Àbí ọ̀sẹ̀?
Ọ̀sẹ̀.
Lẹ́yìn Ọlọ́run ní láti ṣẹ. Màmá wa Fúnmi Alágbáyé, ó ní kíní kan kọ́ nìyẹn, ó ní torí pé ìlérí Olúwa ní
Àwa ti ní ìdánilójú.
Òòṣà.
Ìmọ̀lẹ́mọ̀lẹ̀, ọmọ ọmọ.
Ẹgbẹ́ mi. Ẹgbẹ́ ní sùúrù. Mo ti mo ti ọlọ́kùnrin ọjọ́ tí bá rí ìgbẹ́kẹ̀ kan láti
Mo fẹ́.
Mo nílò ìdílé láti
Ọkùnrin ó jókòó ní máa gbọ́ jókòó.
Ọlọ́run mi sì ní wípé ohun tí mo rí.
Mọ́lẹ̀.
Mo lè rí pé Ọlọ́run
Farabalẹ̀. mi ní ẹ̀ gbọ́. Mọ́mọ́ kúnlẹ̀ ní títí mi láìpẹ́. Àbúrò mi ni ẹ. Tí a bá fẹ́ gbàdúrà ẹ Bíbélì tí a bá fẹ́ gbàdúrà, ó ní ká lọ síbi tó dákẹ́ rọ́, ká wá dákẹ́, ká sáílẹ̀, ká wá sọ pé bàbá tí ń bẹ ní ọ̀run, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tirẹ̀ ní kí a ṣe láì.
Ẹ igbó rèé. Bàbá o. Bàbá o. Láàárọ̀ bìlísì lórí ìjọba tirẹ̀, agbára tirẹ̀, ògo tirẹ̀ láyé. Àmín. Òòṣà! Òòṣà! Ó bàbá dá mi. Àṣẹ.
Bíbélì ní ẹ jẹ́ kí ọmọdé kí ó wà sí ọ̀dọ̀ mi, nítorí pé àwọn
Sí ọ̀dọ̀ mi.
Ìjọba ọ̀run.
Tó ní má ti lé àwọn kéékèèké. Ẹ jẹ́ kí ọmọdé kí ó wà, torí pé àwọn ní ìjọba Ọlọ́run. Tẹ̀gbọ́n tàbúrò lè mọ̀ kò ní parẹ́ láéláé.
Àṣẹ.
Ó ti wà níwájú, gbogbo àwọn tí ń tẹ̀lé àwọn ẹgbà fún ẹ. Ọlọ́run bá mi gbà fún ẹ. Onídẹ́ni àná o, wà á kọ́lé ara rẹ̀, ara mọ́tò. Gbogbo ẹ tí máa ń bínú ẹ̀, wọ́n ń bínú Ọlọ́run. Bẹ́ẹ̀ máa ń bínú owó ẹni sàn bínú Ọlọ́run. Bẹ́ẹ̀ máa ń bínú mi bínú Ọlọ́run ni. Torí pé gbogbo ibi tí mo wà, ibi tí mo wà yìí sìn, ń lágbára láti débẹ̀ ogun ọ̀ràn. Ọlọ́run gbé mi síbẹ̀ fúnra ara ẹ̀ náà lálá rẹ̀. Ẹgbẹ́ Ọlọ́run bá dẹ̀ nífẹ̀ẹ́, yóò mú ìfẹ́ rẹ̀ wá láti sáàtì ayé ẹ̀, láti sáàtì rẹ̀, yóò dá sí lórí. Akọ̀sí ayé pé ẹ máa fẹ́ràn nìyẹn. Ọlọ́run ọba ló nífẹ̀ẹ́ mi, ó mú ìfẹ́ rẹ̀ wá láti sáàtì òfin sáyé fún mi ni. Ọlọ́run ọba ara àfẹ́ rẹ̀ tó ní fún mi ló jẹ́ kẹ́ fẹ́ràn mi bẹ́ẹ̀ ṣe wà. Ọlọ́run ọba ń fẹ́ràn rẹ̀ àti gbogbo àwọn tí ń tẹ̀lé ẹ̀. Ohun tó ṣe tí wọn ò fi ní fẹ́ràn rẹ̀ mọ́, ọmọ oníjẹ́ òṣè. Wọ́n ti ń tẹ̀ tó ń gbà pé tó ń tẹ̀lé ẹ̀yìn, Ọlọ́run mọ̀jẹ́ kò mọ̀ gbà fún ẹ. Ọ̀run ọ̀dẹ̀ gbà fẹ́ yìí náà. Gbogbo ní pátápátá lọ́lọ́run gbà. Ẹ rí ayé ó sìn yín, ọ̀run tó sìn yín. Nígbà tí a bá dàgbà tẹ darúgbó tán, àwọn ọmọ tẹ bá tún bí, ayé ò tún mọ̀ sùn. Wọ́n ń làmì làkánú ayé. Bí mo ṣe wí yẹn ló ṣe rí o. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Erúwo. Bismillahirrahmanirrahim. Àmín. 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 Alẹ́ lọ́lẹ́. Òòṣà. Eriwo. Yá. Àtìparí. Ẹja àbúlẹ̀ àbátò.
Oríwo.
Yá. Àyàgbó.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ó yá. Ok, mo fẹ́ fi àsìkò láti sọ fún Olúwa mi pé àwa gẹ́gẹ́ bí báyìí sọ tẹ́lẹ̀, àwọn Nàìjíríà kò lẹ́yìn ní gbogbo South West.
Nígbà tó fẹ́ lọ.
À ń fi àsìkò yìí àfihàn wọn sí bàbá Tinubu.
Tó bá ti tó táìmù sínú.
Àfihàn wọn sí.
Tó bá ti tó táìmù, ó lóun fẹ́ kún wá mọ́tò tó fi gbé ọ̀rọ̀ sí ọmọ ẹ̀ bá ń gbé lọ.
À ń fi àsìkò yìí rán wọn sí bàbá Tinubu wípé àwọn tá jẹ́ àkọ́dá ènìyàn táwọn ní South West pátápátá, a tẹ̀lé wọn, a nífẹ̀ẹ́ wọn láti ilẹ̀. So wọ́n jọ kán try, kán gbọ́ ti àwọn tá jẹ́ àkọ́dá ènìyàn ní gbogbo South West pátápátá.
Bàbá rẹ̀ ti ń gbọ́.
Torí gbogbo àwọn olóṣèlú gbogbo àwọn olóṣèlú South West tó jẹ́ gómìnà, tó jẹ́ senator, tó jẹ́ honorable, wọn ò rí tiwa rò rárá o, wọn ò rí tiwa rò rárá.
Torí pé bàbá Tinubu olójú àánú ẹ̀dá ni.
Gbogbo abala la dẹ̀ ní PVC ní gbogbo South West. PVC ni o, kò sí nǹkan, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ gbogbo wa. So àwọn àdẹ̀ ti àti sọ àdẹ̀ sọ pé bàbá Tinubu la máa tẹ̀lé. Gbogbo wa là ń dìbò.
Ẹ fún wọn ní àtẹ́wọ́.
Gbogbo wa là ń dìbò bá ṣe wà.
Bó ti jẹ́ nìyẹn.
Iṣẹ́ yín máa di jíjẹ. Iṣẹ́ yín máa di jíjẹ, máa tẹ̀ máa jẹ. Máa jẹ
Gẹ́gẹ́ bí sọ nǹkan ẹ̀kọ́ sà. Gẹ́gẹ́ bí wípé ìmọ́lẹ̀ Yorùbá fún ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo wa mọ̀ wípé ohun tá a gbé lọ́wọ́ ta fi tẹ̀lé olóyè, we are saying it officially pé a wà lẹ́yìn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà láti ṣe support fún bàbá wa Tinubu ní ọdún 2027. Fún àwọn tó bá wò wípé níbo ló wá kù tí ìmọ́lẹ̀ Yorùbá fẹ́ lọ, a ti wá bílẹ̀nù officially láti wá rí olúwa mi. Adẹ́bẹ̀yìn bàbá wa tẹ́ wà lókè, ẹ dákun nítorí Ọlọ́run. Àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè yìí tí kò dùn mọ́ àwọn àkàndá ẹ̀dá nínú. Wọ́n máa ń rẹ́ wa sẹ́yìn, wọ́n dẹ̀ máa ń fojú pa wá rẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ohun tí ẹ bá lè ṣe, àmọ́ ìjọ sáà bàbá Tinubu máa ń ṣàwọn nǹkan fáwọn àkàndá ẹ̀dá o tí wọ́n máa ń dùn sí lọ́dọọdún. Aláwọn kan lẹ́kọ̀ọ́ tó máa ń lọlé bàbá tí bàbá máa ń fún wọn ní, tó máa ń fún wọn ní ẹran, tó máa ń fún wọn ní rice, tó máa ń lọlé bàbá, aláwọn tó máa ń lọ síbẹ̀. Ṣùgbọ́n bàbá nìkan ò lè ṣe, kó tún bá gbogbo àwọn tó súnmọ́ wọn, kó tún bá wọn sọ̀rọ̀, kí wọ́n lè máa ṣe ìgbà ìgbádùn fún àkàndá ẹ̀dá. Kì í ṣe towó nìkan o, wọ́n fún wa ní iṣẹ́, wọ́n fún wa láàbò, wọ́n fún wa ní nǹkan tó yẹ. Ẹ ṣé gan sà. Òkè ayé ẹ̀ láìpẹ́.
Olúwa mi fún ìgbọ̀nsọ̀.
Fún mi fún mi náà. Ṣùgbọ́n ẹ́ fún mi second fún mi, second fún mi.
Ṣé ti láìpẹ́ yẹn kò ṣe?
Ilẹ̀.
Báwọn tó wà láìpẹ́ yẹn sọ̀rọ̀.
Kí náà sọ?
Ni wọ́n bá wọn kí wọn náà ni wọ́n sáà ní.
Ok, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wà lórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá. A kú dédé àkókò yìí o. A wà lọ́dọ̀ olúwa mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọmọ Ìgbòho ló dúró yìí, kò pé méjì. Another one is a counterfeit. A dúpẹ́ lọ́wọ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo mọ̀ wípé inú àwọn èmi máa dùn léènì torí pé gbogbo ta bá ń bì kò sẹ́ni tó respect ẹ̀. Èmi ti sọ fún wọn tẹ́lẹ̀ wípé olúwa mi wọn kì í ṣe nítorí wípé a débi tá a kò sọ wípé a fẹ́ lọ láàrin ìṣẹ́jú kan, torí pé bàbá dáadáa ni wọ́n. Ṣé wọ́n fi hàn àbí wọ́n fi hàn? Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ àbí wọ́n ṣe bẹ́ẹ̀? Ẹgẹ́ bí mo ṣe máa ń sọ wípé kò kí ń ṣe owó ní loyalty, ọkàn àti òótọ́ ọnú òun ni loyalty. Tó bá nífẹ̀ẹ́ ẹni tọ́lọ́run bá gbà fún, Ọlọ́run á gbà fún wọn náà. Fún gbogbo àwa táwọn wo wípé níbo ló kù tá à ń lọ, ṣe rí ibi tá à ń lọ kò jìnnà mọ́ o, àti débi tá à ń lọ gan. Torí wípé bàbá wa Tinubu àwọn ni ó ṣẹlẹ̀ kejì, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Torí àwa àkàndá ẹ̀dá, olúwa mi ti sọ̀rọ̀, a dẹ̀ ti mọ ibi tó ń lọ. Ibi tó olúwa mi bá dẹ̀ ti ń lọ, ibẹ̀ ni ìmọ́lẹ̀ Yorùbá pẹ̀lú àwọn àkàndá ẹ̀dá ní South West ń lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Níbẹ̀ náà tí campaign bá ti ń bẹ̀rẹ̀, ẹ máa rí àwa náà pẹ̀lú wọn.
Ìgbòho Ìgbòho.
Ẹ máa rí àwa náà pẹ̀lú wọn táàjọ máa lọ káàkiri fún campaign, torí pé afẹ́ kọ́ mọ̀ wípé kì í ṣe tẹnu nìkan àbí wípé láti gba nǹkan kan, ṣùgbọ́n láti jà fún ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, torí wípé ọmọ Yorùbá bàbá wa Tinubu, àdẹ̀lẹ̀ sọ wípé ọmọ Yorùbá wà ń bẹ̀ káwa lára fẹ́ kẹ́yìn sí ọmọ Yorùbá, kò ṣeé ṣe. Bàbá wa ni tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ wa rárá, torí wípé tóun bá nífẹ̀ẹ́ wa ni wọ́n ní polúwa mi lẹ̀. Gbogbo alamọ iye ọdún tó lọ́wọ́ mi lò lẹ́yìn odi, ọdún 5. Torí ẹ̀ fáwọn tọ́rọ̀ bá yé tó máa ní bákan, àwọn tọ́rọ̀ òye nìyẹn o, ṣùgbọ́n àmọ́ bí tá à ń lọ, tá dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á gbà fún wa, ojú òde ní tiwa. Ẹjọ́ gbogbo àti àbá sì ní PVC, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ láǹfààní àti ọ̀fẹ́ àti gbà á. Torí ohun tá lè fi ṣó ní wípé A nífẹ̀ẹ́ bàbá Tinubu, àbí bẹ́ẹ̀ kọ́? A kò lè wà nulẹ̀ ká sọ wípé a fẹ́ jáde tán ká má ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àkàndá ẹ̀dá tí ẹ bá ń wò wá, ẹ darapọ̀, ẹ pè wá, kẹ join struggle wa, torí a ní platform tó kó gbogbo wa pọ̀ gẹ́gẹ́ bí ọmọ Chief Dr. Sunday Igboho Òòṣà. Olóòótọ́ ẹ̀dá dẹ̀ ni wọ́n. Tá a bá wo nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọn ò láwọn ó ṣe gbogbo ẹ̀, wọ́n sọ wípé èèyàn làwọn náà, and irú àwọn ẹ̀dá tá a máa ń fẹ́ láwùjọ wa nìyẹn. Ọ̀gbẹ́ni, pa kámẹ́rà, pa kámẹ́rà, mo fẹ́ mú.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Àwọn ọba tá a wà lábẹ́ yín náà, a ò ní ṣẹ́kù. Ẹ gbọ́dọ̀ sí kúrò ní èmi ti mọ pé mi ní ilé sí láyé tó bá tún máa jẹ ìlú lùmí. Mi ò ṣe pé fúnra mi o, màá dẹ̀ gbógbógbó because ẹ̀yin máa gbógbógbó ẹ̀ tọ̀tọ̀tọ̀. Ikú ò ti di àgbàgbé o, but mo mọ̀ pé màá kú sáré yìí. Ọ̀tọ̀ ló fẹ́ kó fún ọ̀rọ̀ mi kábíyèsí o.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ ṣe. Ẹ ṣe. A ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ ju pé ká kí yín kú àbọ̀ sẹ́yìn wa. Tẹ bá rí reception tí ẹ gbàdé ni, ẹ mọ̀ pé gbogbo àwọn ènìyàn fẹ́ràn yín.
Koiki Media bring the world
Gbogbo iṣẹ́ rere tẹ́ ń bá wa ṣe, Olúwa yóò máa tì í. Nǹkan tó jẹ́ kí inú mi dùn láti rí yín lẹ́nu ni pé Ọlọ́run ló rán yín wá.
Lulu of
Torí pé ìgbà tí àwọn Ìgbò tó di pé wọ́n fẹ́ gbàgbàkúgbà, wọ́n lọ́mọ tó dìde pé Biafra kì í ṣe Biafra là ń ṣe o, àdẹ̀sọ pé a fẹ́ pín àbí àwọn tó jẹ́ tó yọ wá lẹ́nu Ó dẹ̀ wá jẹ́ wípé àwa Yorùbá, Kwara, Kogi ni wọn ò jẹ́ ká gbádùn rárá rárá. Kí ló dé? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti gbé yín kalẹ̀ láti ja ìjà fún ilẹ̀ yín. Ilẹ̀ òkun káàrọ̀ jíire ní o, àyíṣà Haúsá, àyíṣe òkè ọya. Ẹ jọ̀wọ́, ẹ sọ fún àwọn bàbá, ìyà tó jẹ wá ti tó gẹ́. A dẹ̀ ti ń gbàdúrà sí Ọlọ́run pé kí Ọlọ́run kó rán ni sí wa, kó tú wa kalẹ̀. A gbọ́dọ̀ jókòó sílé, wọ́n wà bá wa, a bá wà lóko, wọ́n wà bá wa. Èèyàn ọ̀dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, ìjọba dẹ̀ dákẹ́, wọ́n wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo rò pé àsìkò ti tó láti gbà wá kalẹ̀. Àwa lẹ́yìn yín bíi ké gbogbo àwọn ọba lọ́ba bàbá wà lẹ́yìn yín, ọmọdé àbúrò wà lẹ́yìn yín, àgbàlagbà àbúrò wà lẹ́yìn yín, ẹ̀mọ́ pàbúrò ìyá àwọn ọba gbogbo àwà lẹ́yìn yín. Ẹ sá máa yan, tẹ bá ti ṣáájú, á máa tẹ̀lé yín. Nítorí náà, Olúwa yóò máa fún yín ṣe. Ẹni tó bá sọ pé ẹ̀mí rí ṣe, ẹ ṣe lẹ́yìn ẹ̀. Ẹni tó bá robi sí yín bí yẹn á bá ọfà tí wọ́n bá ta ibi tó wù wọ́n ti ta padà sórí ìyá wọn. Àgbàdúrà fún ẹyẹ nígbàdì tó bá gbẹ́ kòtò bèyí lọ́nà, lágbára Ọlọ́run ló máa jì sí kòtò yẹn. Orúkọ yóò dẹ̀ wọ̀ ìwé ìrántí pé ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti tú àwa Yorùbá sílẹ̀ lélẹ́yìí. Àwọn ọmọ yóò ṣoríire, ẹ máa lọ ire, ẹ máa bọ̀ ire, yóò sì dára fún yín.
Koiki Media. Kábíyèsí ọba ìlú Mọ̀pá.
Ẹ̀yin ọ̀dẹ̀ wa, ẹjọ́ ẹ máa bìlà díẹ̀. Women Council.
To Ondo State.
Wọ́n ní nǹkan tó fẹ́ fún mi mọ̀ bọ̀, wọ́n rí bí pé òbí kékeré ni wọ́n ní kó bí ikú dànù, kó kí gbogbo nǹkan yìí bí ọ̀nà. So àwọn obìnrin nìyẹn.
Ẹ jẹ́ ká farabalẹ̀ fún ìṣẹ́jú kan. A kí àwọn bàbá wa, chief wa, tá a ti ń kúrò wọn látọjọ́ pípẹ́. À ń kúrò yín ni a ò rí yín rí. Ṣùgbọ́n Ọlọ́run wá fún wa lórí ọ̀fẹ́ lẹ́nìí. A lè rí yín lójúkorojú. Oore ọ̀fẹ́ ńlá ni tí ọ̀pọ̀lọpọ̀ ò ní. Nítorí náà, ẹgbẹ́ ògo fún Ọlọ́run alágbára. Ọlọ́run yóò tì yín lẹ́yìn. Communities mẹ́jọ ló wà ní Mọ̀pà, ló wà ní under Mọ̀pà. Òkègùrù community, Òkèdàmú community, Àdògbé community, Àyànbú community, Ilẹ̀gẹ́mọ́ community, Ìkejì community, Ìjàgbé community, Patia community. Ṣé wá rí gbogbo communities wọ̀nyí ló rán mi sí yín. Wọ́n ní kí n sọ fún yín pé Chief Ìgbòho rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Ọmọ rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Ìgbòho rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Ọmọ rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Gbogbo ojú ní wọ́n bá ló ń wò yìí. A sì gbàdúrà lágbára Ọlọ́run, ẹ ò ní bàtì. Ẹ ò ní ṣe. Àwọn obìnrin Òkè Ìgùrù ní kí n sọ fún yín pé ẹ kárígò. Kí lẹ wí? Gbogbo obìnrin ní Mọ̀pà ní gbogbo communities mẹ́jẹ̀ẹ̀jọ tí mo ti sọ fún yín yìí, tí mo ti kà sí yín, wọ́n ní kẹ́ kárígò. Obìnrin wà lẹ́yìn yín. Àgbààgbà wà lẹ́yìn yín. Àgbà obìnrin bẹ lẹ́yìn yín. Àgbà obìnrin bẹ lẹ́yìn Ọmọdébìnrin ń bẹ lẹ́yìn yín, àwọn sùn ń bẹ lẹ́yìn yín, ẹ ò ní ṣubú dànù, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Nítorí náà, gẹ́gẹ́ bí àṣà wa ní Mọ̀pà, tá a bá lálejò, a máa ń kí wọn káàbọ̀, a sì máa ń present àwọn nǹkan kéléṣe. Tí a bá ní ká gúnyán, ẹ ò ní jẹ. Aṣọ wo la fẹ́ rà fún yín ní nílé? So àwọn nǹkan tá a fi ń ṣàlejò òun ni obì. Nítorí náà, ní orúkọ Ọlọ́run ọba àti orúkọ gbogbo obìnrin Mọ̀pà ní Mọ̀pàmùrò là ń fún yín ní obì kékeré.
Ẹ̀yin ìyá, ẹni sùúrù. Tí ìlú bá wà tí ò bá sí àwọn ìyá lẹ́yìn ìlú, onítọ̀hún ń tanra ẹ̀ jẹ ni. Wọ́n sọ pé àwọn mẹ́jọ wà ní Mọ́pà, ìlú méje àbí ó wà lámúrò, Ìláì wà bí, Òkàgé wà bí. Òun ni ń jẹ́ Mọ́pà Àmúrò. Wọ́n dẹ̀ fi yé yín pé gbogbo àwọn obìnrin ìlú náà, because mo mọ̀ pé kó tó di pọ́n pé Mọ̀pà Àmúrò nínú ẹ̀mí, wọ́n ti kọ́kọ́ kàn sí ara wọn náà kán fi lè ní ìdánilójú pé àwọn wà ní agreement. Ṣé ẹ ní kí Ìgbòho wá kó wá darí àwọn jagunjagun wa láti ṣe ìdáàbòbò wa níbí? Mo tún bí yín lẹ́ẹ̀kejì, ṣé ẹ ní kó wá? Ṣé ẹ máa ṣe àtìlẹ́yìn ẹ ní tì lójú? Ṣé ẹ ní kí olóyè Ìgbòho wá síbí? Ìpè ẹ̀yin náà lè sọ ọ́, wọ́n ní gbogbo igi tí elégbèdè bá ti fọwọ́ tẹ̀. Ṣe sọ pé bó bá ṣe wí ló máa máa jẹ́ nílẹ̀ yìí. Ẹ má jà kí ìbọn yòókù. Ẹ ti sọ pé ẹ fàṣẹ sí i. Because Ìgbòho tèmi mọ̀, Ìgbòho máa ń pe Ògún ọ̀hún. Wọ́n ní kinní kan Ògún lákàyè ọ̀sìn mọ́lẹ̀. Ẹgbẹ́ fẹ́jẹ̀ rẹ̀ lọ́sọ̀ ló fi kàn án lọ́wọ́. Ọmọ orúkọ tó jẹ́. So ẹni kan máa bọ̀ pé kò sí ìyọ̀nù. Ẹ ṣeun. Mo wá fẹ́ júwe obìnrin ní ilẹ̀ Ìyàbá fún yín. Ẹjọ́kọ̀ ẹ̀fẹ̀yìntì lélẹ̀ wa. Kò síbi tí obìnrin ti ń jẹ́ obìnrin ní gbogbo ilẹ̀ Yorùbá tó ju ibi tẹ́wàá lọ. Ọba Ìláyè, mo fẹ́ jẹ́ kí kò rí yín dáadáa. Ọba Ìláyè, ẹ jẹ́ kí kò rí yín dáadáa. Ìláyè ìlú yìí ní community. Mo fẹ́ júwe ibi tẹ̀wá fún yín ni. Ní ìgbà tí ìran tó ń jẹ́ Yorùbá lénìí tí wọ́n ń bọ̀ sí Áfíríkà, tó ń bọ̀ ní Nàìjíríà, ẹ mọ̀ pé ọ̀làjú ò tí ì dé, kò sí nǹkan tó ń jọ́kọ̀ ju omi. Trans-Sahara ni wọ́n gbà rìn wá. Ìgbà tí wọ́n bá Trans-Sahara rìn wá, tí wọ́n rìn dé ìlú tó ń pè ní Ìláyì ní bíbá ẹ̀yìn bí gangan ló wà ni wọ́n kọ́kọ́ tẹ̀dó sí. Mo sọ fún yàn kan jọ kan, wọ́n ní ṣé ojú àwọn bí kọjá ni? Wọ́n ní àìmọ̀kànmọ̀kàn ni. Ilé Ifẹ̀ mẹ́ta làwọn kó wà. Ifẹ̀ Oòduà tó jẹ́ tuntun tá à ń lò yìí, òun kọ́ ni wọ́n migrate wá. Ifẹ̀ Oòdáyé, Ọlọ́run yóò dá fún yín, mo ṣe láìpẹ́ máa gbà. Ifẹ̀ Oòdáyé, nígbà tó ń bọ̀ kí Ifẹ̀ Oòdáyé tó dé, òní wọ́n ti kọ́kọ́ dúró ní Ìláyè. Ìgbà tí wọ́n wá dá Ifá, Ifá látọ̀nà.
Wá ní kó máa lọ. Ṣe rí pé àwa ní òkè níbí, òun náà fi ṣe àpèjúwe pé ẹ máa tẹ̀síwájú lọ sí ibi tí ilẹ̀ ti fẹ̀. Wọ́n wá ní kó máa lọ sí ibi tí ilẹ̀ ti fẹ̀, ó ní bí àpèjẹ Ilé Ifẹ̀ ṣe dé. Nínú àwọn tó wá ń lọ, wọn ò wá lọ tán. Wọ́n wá fi ìyá àgbà tí ò lè tẹ̀lé wọn lọ, wọ́n fi kalẹ̀. Ìyá àgbà tí ò lè tẹ̀lé wọn lọ yẹn làwa fi ń jẹ́ ìyá àgbà lẹ́nu. So tí ẹ bá wò ó, àwọn ìyá Yorùbá nìyí o. Òun ló ṣe jẹ́ pé wọ́n wá dé Ifẹ̀, wọ́n jagun, wọ́n wá yè, wọ́n la ṣe ní Ifẹ̀ òye. Kó tó di ẹ mọ̀ pé inú ìtàn wọ́n ní Oòduà forí sọlẹ̀ sí Ilé Ifẹ̀. Kí ni tó Oòduà wá fi yàtọ̀ sí àárín àwọn Ọ̀ọ̀nìrìṣà? Oòduà ni oyin bàbá Yorùbá, nítorí àwọn ọ̀rìn ẹ̀ ló tàn káàkiri. Kò tí mo máa ń sọ, mo máa ń tún sọ, ó ní Ọ̀ọ̀nìrìṣà ṣe sọ níjọ́ tí wọ́n wá bí ibi tá a ti dẹ́nu yìí o. À ń ṣe coronation bẹ́ẹ̀, àtúnjọ wá sí nínú rẹ̀. Ìgbà tí Ọ̀ọ̀ni wá bí, ó ní ní òun dùn pé nígbà tó wọ́n á wá sílé òkun, ibi ìlú nǹkan wá. Gbọ̀ngàn òkun gangan bó ṣe ṣàpèjúwe bí.
Kábíyèsí kílẹ̀ mí.
Ìgbà tí bàbá ní orí gangan ló gbé àwọn wá síbi gbọ̀ngàn ilẹ̀ òkun, nítorí àárín ibi gangan ló wà láàárín òkun. Ẹ rí i pé ìjùmọ̀ tẹ lọ, Kàbàbùnú wà báyìí, ẹ lọ Yaba East báyìí, Yaba West wà báyìí. Àwọn ọdẹ ló ti mọ àṣírí tó wà níbi gbọ̀ngàn yẹn, òun ni wọ́n ṣe mú ibi tó ń dúró sí yẹn gangan ní àárín òkun. So àkókò tá a lò yìí, ó ń ṣe àpèjúwe fún yín ní kẹ́ fi lè mọ ìdí ìyá àgbà ní ilẹ̀ òkun. Ìgbà tó yá, mo fẹ́ jẹ́ kẹ́ máa rí wọn ní wọ́n ṣe wà yẹn, nǹkan kan ń lọ tó bá ti parí èmi mọ̀. So wọ́n ti ní kẹ́ máa bọ̀, ìyá àgbà ti gbà yín wọlé.
Èmi náà sì ní dójú tì. Ẹni tó bá mọ ibi táwọn ajínigbé yẹn bá wà, torí wọ́n ní format, ẹni kan sọ fún wọn pé wọ́n múra wálẹ̀ dáadáa.
Hey, give me that, bring the one closer to your doorstep.
Àwọn tó máa ń sọ pé ẹnu ni wọ́n ń ṣe, ìgbà tí wọ́n bá rí nǹkan tá a jọ fẹ́ tá a fẹ́ jọ fà, wọ́n mọ̀ pé àṣẹ náà mi ní dójú tì yẹn o. Wọ́n fi Ọlọ́run tó lẹ̀ máa rí nínú ẹ̀yìn ìyá mi ó dùn kẹ́ mọ̀ sọ pé ẹni ọmọ kan, orúkọ rẹ̀ ní Sunday Igboho.
Ọmọ ìyá àgbà.
Ìyá tó tọ́ mi dàgbà, arúgbó ni. Mo ti wà lọ́dọ̀ ìyá bàbá mi látọmọ oṣù 6, kábíyèsí o, láti ọmọ oṣù 6. Ẹ ṣe kábíyèsí, ẹ̀mí yóò kún fún mi, ẹ pẹ̀ fún mi. Àní mo ní bàbá. Àṣẹ mọ̀mọ́ mi. Ìyá bàbá mi, òun ló tọ́ mi dàgbà. Àṣìyáwù àtọ́lé, òun ló tọ́ mi dàgbà. Mo wà lọ́dọ̀ ẹ̀ láti bí ọmọ oṣù 6. Ìyá mi ò tètè bọ́kùnrin sẹ́mu obìnrin. Bàbá mi wá fi ń bu. Ó wá bí mi lọ́kùnrin, òun wá jọ ọmọ ọba ọ̀nà oníbodè. Ó wá ní sẹ́ bọ́kùnrin lọ òun òbí ló fi lọ fẹ́yàwó. Ó wá bínú jù mí lẹ̀ fún ìyá bàbá mi pé kí wọ́n fọ́ ọmọ òun lọ ààfin bàbá òun. Ìyá mi wá gbà mí ní ìyá bàbá mi, ó wá tọ́ mi. Wọ́n eégún kan bẹnu lé wọn pé eégún yẹn ní eégún ládùúgbò. Wọ́n wá ń ṣe ọdún eégún yẹn, kábíyèsí. Èmi wá rákòrò tí wọ́n bá pa ẹlẹ́dẹ̀ ilẹ̀ fún eégún yẹn, kò sí ẹni tó ń bí da tó gbọ́dọ̀ súnmọ́ bí ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ yẹn. Eégún yẹn bẹ́ẹ̀ ń kó lọ́la, kò sí àgbà eégún tó jù lọ.
Mo wá rákò kó lọ́dọ̀ ya bàbá mi, mo rá lọ síbi ẹ̀gẹ́ ẹlẹ́dẹ̀ yẹn, mo mú ẹ̀gẹ́ yẹn títí mo fi sùn lọ ńbẹ̀. Àwọn tó bí mi ń bẹ láyé, àwọn tó wà ń bẹ ń bẹ láyé. Mo sùn lọ níbi ẹ̀gẹ́ ẹlẹ́dẹ̀ yẹn bá mo mú tán. Ẹ̀rù bà bàbá Àjàó Sàǹsì Adéyẹmọ pé àwọn tó wà bẹ́ẹ̀ ké bàbá Àjàó náà filẹ̀. Ó ní nígbà tá a bí ọmọ yìí, atọ́ rẹ̀ lọ́dún sàlẹ̀. Ó wá súnmọ́ bí tá a ti tọrọ ẹ̀. Ẹran tá a pa fún òòṣà tá a tọrọ ẹ̀ lọ́sọ̀. Ọmọ òòṣà náà ló ń jẹ ẹran òòṣà. Ó lè fi ilẹ̀ mẹ́. Ó ní tó bá jí ẹdí ẹwẹ̀ fún. Ìyá bàbá mi sunkún tó lóun ní tọ́ mi. Bàbá bàbá mi sọ pé kí ni ṣe àṣà ọmọ mi ní kankan ní ṣe ọmọ òòṣà ni ẹ fi ilẹ̀. Nígbà mo jí, ìyá yẹn wẹ̀ mí, ó tọ́jú mi. Ìyá yẹn lọ tọ́ mi. Òun ló mú mi tí mo fi mọ àwọn ayaba. Bí wọ́n mú mi lóde ayaba. Ẹ bá àwọn ayaba kò igbá sínú omi, wọ́n mọ̀ lùwájú kábíyèsí gbàngbàng. Ajọ́ mọ́ dúdú yẹn níbẹ̀ mo dàgbà sí, ó yé mi gan. Mo mọ̀ tún mọ àwọn ìyá àgbàlagbà. Mo dẹ̀ mọ̀ tún mọ ẹ̀yìn ìyá mi. Ẹ̀yin wá lè ya alábíàmọ́ lẹ́yìn, ẹ̀yin ìsàjẹ́. Ọ̀tọ̀ làwọn ìyá àjẹ́. Ìyá abíamọ lẹ́yìn. Abíamọ lẹ́yìn. Abíamọ tí fi ọ̀já pọnmọ. Tí ọmọ òkè jábọ́ lẹ́yìn. Àwọn ọmọ yìí ò ní jábọ́ lẹ́yìn. Àwọn ọmọ yìí ò ní jábọ́ lẹ́yìn. Ẹni tó bá jí tí ń pọmọ ọlọ́mọ, tí ń gbàdúrà fún ọmọ ọlọ́mọ, kọ́mọ kú kọ́mọ sí ni, ọmọ tiẹ̀ ló lè kú. Nígbà yìí náà mọ̀ lọ, ẹ̀ mọ̀ àwọn tí wọ́n gbàdúrà fún ọmọ yín, ẹ̀ mọ̀ mí, ẹ̀ mọ̀ bí mo ti wá, ẹ̀ ń gbàdúrà fún mi pẹ̀lú ìdùnnú. Mo ní ìdùnnú lára yín pẹ̀lú nílùú ẹ̀ ṣe níbi. Ẹ̀ ń fi ọkàn yín gbàdúrà, àjẹ́ òní pọ̀ ọmọ yín lójijì. Àwọn gbọmọgbọmọ ò ní gbọmọ yín lọ lójijì. Ajínigbé ò ní yalé láyé. Gbogbo ajínigbé tí ń bẹ ní gbogbo orílẹ̀ òkun yọ̀ wọ́n pa wọn rẹ̀. Àwọn ayọ́ káwa tó débẹ̀ wọ́n mọ̀ parí. Fúnra ara wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ. Àtàwọn gbọ́ gbogbo pẹ̀lú àwọn tá a jọ lọ bá wọn, ìbọn tó bá gbé lọ́wọ́ fi kọjú ìjà síra wọn. Ẹni ojú sunkún ọmọ o, ọmọ mọ́ lórí o. Wọ́n lè rí àpẹẹrẹ pé mo wálé bàbá mi ni. Ọlọ́run tó rí mi. Kódà ẹ bára mi balẹ̀, wọ́n kẹ́ mi lójú ara mi. Wọ́n lè mi balẹ̀. Wọ́n lọ yẹn, a lè wà ń bẹ̀ ká sún bẹ̀. Kò sí ìdání ò ní dà wá. Bàbá mi ò ní ẹtí Sunday ilẹ̀ sọmọdé kó lóun láyà. Bí ọ̀bá náà ṣe ó sùn pé ẹtí Sunday ó lè gbà tó wù. Ìdán ẹni tí ó dà wá náà lọ́nà mọ̀ kó ìlànà ẹ̀ ayọ̀ ìdìbò náà ni. Nígbà tí a bá ń lọ lóru, àwa bẹ̀rù ẹni tó di àgbẹ̀ kí làwọn akéwì bá ti gbé náà ni. Àwọn kò di àgbẹ̀ náà lọ lè pẹ̀lú ọ̀nà làwọn wá. Ọlọ́run ìjọba ìjọba yìí káàbíyèsí.
Ẹ ṣeun. Ní because àgbàdo tí bá mi sọ̀rọ̀, so mo dẹ̀ mọ̀ yí pé tá a bá ní káfà àríkò mi ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tó wà ní ìkàlẹ̀. Ìbàdàn ló ń bá wa fà nísìnyí. Mo máa ṣe ìgbéraga díẹ̀ ẹgbẹ́ traditional council Amọ́bàmúre òun ló rich jù in terms of human resource, because council yìí láti ní former governor, a ní former deputy governor, a ní former speaker, a ní àwọn director, permanent secretary lóríṣiríṣi. A ní ilẹ̀ Kogi ibi láti parapọ̀ jù. Orúkọ Mọ̀bà tẹ́ ń gbọ́ yẹn, àwọn district officers, àwọn colonial master ló pè Mọ̀bà. Ìmọ̀ papọ̀ gangan ni, ìmọ̀ papọ̀ òun ni. So ibi ni ìmọ̀ wa ti jọ tó dé papọ̀, àti Mọ̀bà àti Àmúrò lápapọ̀. Ẹ rí i pé èmi àti bàbá mi àjọ nípọ̀ ní first class ni wọ́n. Àwọn ní paramount ruler Àmúrò pátápátá. So ibi àjọ ń ṣe papọ̀ ní gbogbo nǹkan tí a dẹ̀ ń gbé kalẹ̀, ìmọ̀ wa ń jọ lórí. So gbogbo bá a ṣe wí ní kọ̀rọ̀ àti ní gbangba, Ọlọ́run bá mú wọlé àṣẹ lọ. Mi ní jẹ́ kí a tún dá yín dúró ju bó ṣe yẹ lọ. Gbogbo àwọn tí ọ̀rọ̀ ìkàn wọ́n ti ní àwọn báyìí rí wọlé.
Ẹ bá ṣe kábíyèsí. Ẹgbọ́n tí bàbá sọ yẹn, ẹ̀yin fẹ́ jọ̀dọ̀ ẹja lọ padà ká múra lẹ̀. Ìjọba ti gbà wá wọlé, iṣẹ́ bẹ̀rẹ̀ ló kù báyìí.
So ẹ jọ̀ọ́, Ẹgbẹ́ aláàbò tó wà ní local government, èmi gẹ́gẹ́ bí chairman Mopamuro Local Government Traditional àti alámúrò àti ìgbìmọ̀ mi àti pinnu pé ìjọ́kíjọ́ tí olóyè Sunday Igboho bá dé, ìpè gbogbo èèyàn pátá á fún wọn láṣẹ láti bá wọn fi ọwọ́ sowọ́pọ̀. Because àwa ò ní sọ lásán, a máa sọ, a lè máa tọ̀ ni. Lo gbogbo tó bá ti dé, a máa láì a ní wọn ọ̀nà dẹ̀ wà lẹ́yìn. So a máa àbájọwọ́ a fi sọ̀yà, a dẹ̀ gbé ẹrù wa dórí. Wọ́n ti sọ fún yín, wọ́n ní jagunjagun ni wá, jagunjagun ni wá. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, àwọn tó bí mi, iṣẹ́ wọn ni. Èèyàn ọ̀dẹ́ gbọ́dọ̀ kó ṣojo, ọlọ́mọ akínkan gbọ́dọ̀ ṣojo. Understand? So àṣojo ẹ̀rí wa dé wa, ọlọ́run àdé máa fẹ́ ṣe. Mo bá yín sọ̀kan lórí fóònù. Erelu, ìgbà tí mo bá yín sọ̀rọ̀ lórí fóònù Erelu, mo ní ẹ dá nìyẹn wá. Mo lérò ìgbẹ́ ti dá sọ́kàn ara yín. Èmi fẹ́ jẹ́ kí ẹ fàbọ̀ fún wa pé nǹkan tá a dá ló ṣe ṣe ni pé a gbé eégún aláṣẹ jáde, àbí àwọn eléégún dà? So àṣẹ ní pé mi nǹkan sọ lásán, nítorí afẹ́jọ́ kó fàṣẹ sí ni olórí aládé wa wọn gbà tí wọn ẹ bá ti rí wọn, àwọn náà ṣàlàyé fún yín lédè tẹ̀lé gbọ́ dáadáa. So Ọlọ́run á máa fún wa ṣe. Ẹ ṣeun gan, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló tún wà lórí àjẹ́dá yìí? Ẹ̀hẹ́n, ta ló máa ṣàdúrà fún wa? Lọ́ba láì. Ṣẹ́rí olóyè, ọgbọ́n gidi ló wà lọ́wọ́ wọn yìí o. Èèyàn tí ẹrù bá wà lọ́wọ́ ẹ̀, nǹkan tó lè máa yé gba ẹrù ọwọ́ ẹ̀ ní kíákíá òun ni kéèyàn ríra ẹ̀ onígbéraga, wọ́n á máa fàyọ díẹ̀díẹ̀ ni. Àmọ́ gbogbo wọn ti ń dọ̀bálẹ̀ gbẹgbẹ mo pé ọmọkùnrin ṣe mọ́ báyìí. Ẹnu sáà kò lè bìkọ́ tó ṣe wà yẹn, ìwà wọ̀nyí wọ́n á tún bá tọwọ́ wọn ní o. Ẹnu sáà tí o bá ṣe pé adé tó wà lórí èmi náà tẹ bá ti ṣe èmi náà ṣe báyìí. Kẹwàá kó kẹwàá pàtẹ àbí because èmi náà fẹ́ pàtẹ nínú ẹ ṣe púpọ̀. Ẹ jẹ́ kọ́ bàbá yìí bàbá fi àdúrà sí ìláyìí. Ìlú yẹn ni ìyá àgbà kọ́kọ́ tẹ̀dó sí, ibẹ̀ ni wọ́n ti ń tàn lọ. Ìgbà tó wá yá nílé Ifẹ̀, wọ́n wá sọ pé fashion nílé tí mo fẹ́ sọ yọ nílé ṣàgángan ló sọ fún mi o, ní fashion ti àwọn tó wá láti Ilé Ifẹ̀ padà, wọ́n wá ní kán tọ̀ ìyá àgbà lọ. Ìgbà tó wá ń tọ̀ ìyá àgbà bọ̀, òun lẹ ṣe rí àwọn tó lọ sí Ìlá, tí wọ́n lọ sí gbogbo Kwara ní gbogbo Ìgbómìnà yẹn, àwọn yẹn ló wá ń tẹ̀dó. Wọ́n ṣe ń wá ìyá àgbà bọ̀, wọ́n ń tẹ̀dó, wọ́n ń tẹ̀dó. Gbogbo àwọn tẹ̀lé tó ṣẹ́tù báyìí, òun ló wá di wọ́n ń tẹ̀dó. Ọ̀nìrìṣà wá sọ fún mi pé pàtí wọ́n rí pé àwọn tá a ní kó wáyàn lọ gbogbo wọn padà wá mọ́ ni wọ́n wá rányàn àwọn míì kan lọ bẹ̀ wọ́n wò. Ìgbà tó wá dé àpapàrà wọn ní àwọn tẹ́jọ́ kù ní kọ́ àwọn làwọn tẹ̀dó síbi ìbọ̀tà àwọn yẹn sì wáyà gbà lọ́wájú pé àwọn yẹn ní okun lọ fi tẹ̀síwájú. Ibi tí àpèjẹ okun ti jáde nìyẹn. So ṣé ẹ ti rí connection yẹn? Àgbà Yorùbá làwà ní. Ẹ ṣe púpọ̀.
Your Royal Majesties and Your Royal Highnesses, gbogbo ẹ̀yin tẹ́ wá, Ó gbàdúrà á padà délé láyọ̀ lálàáfíà. Olóyè Ìgbòho, ilẹ̀ Yàgbà ní kí n sọ fún ẹ pé wàá gbó wàá tọ́. Wọ́n ní àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà pé wàá tẹ̀lẹ̀ pẹ́pẹ́pẹ́. Wọ́n ní ẹnu ẹnu lèkùrọ́ fi ojú ọ̀nà, gbá lẹ́sẹ̀ fi pèkúrọ́ ojú ọ̀nà. Ẹnu ẹnu gbogbo àwọn tó ń wá láti rí ẹ̀yìn ẹ, ẹnu ni wọ́n máa fi sọ́wọ́n ò ní lè ṣe. Gbọ́gbọ́gbọ́ kọ́wọ́ yọ kó rere. Ọwọ́ tó èèyàn bá na ọwọ́ sókè, ó máa ń yọ ju orí lọ ni. Tí igbó bá dí dí dí, ọ̀gán máa ń yọ, wàá yọ láàrin ẹgbẹ́. Mi ò mọ̀ pé kéré tó èyí pé ẹ ti ń já wọn láyà. Ẹnu pé ẹ wá yà bàbá yìí bí ẹ ṣe wá nísìnyí, ó mọ̀ pé ọkàn wọn ò ní balẹ̀ mọ́. Àwọn tó ń yọ wá lẹ́nu, Ọlọ́run á bá wa yọ wọ́n lẹ́nu. Orúkọ yín á máa ròyìn lágbára Ọlọ́run, orúkọ yín ò ní bàjẹ́. Ìtẹ̀síwájú lágbára Ọlọ́run á máa rí. Àjàyè lẹ́jà ogun yìí o, àjàyè lẹ́jà ogun yìí o. Lágbára Ọlọ́run, ẹ ò ní fọmọjà. Àwọn tó ń tẹ̀lé yìí wò ní rámọ́ yín lọ́wọ́. Àwíbẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò rí.
Àwọn tó ń ṣe structure yìí, ẹ bàbá ti sọ fún ẹ pé headquarter àwọn ọdẹ ni ibi ilẹ̀ ni. Ṣé lè ti ń gbọ́? Ẹ má gbé wọn lọ sí fèrò. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, the reason ni pé tẹ bá build structure yìí, ó better kẹ́ ní gbọ̀ngàn yìí ṣe base, because tí anything bá ṣẹlẹ̀ bóyá ní Yaba West àbí East, ẹ̀ lè tètè débẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní Ìjùmú, Kàbà, ẹ̀ lè tètè débẹ̀. Understand? And ẹ tún máa wà relatively safe níbí. Ẹ̀rù gan bà wọ́n tẹ́lẹ̀ láti wọ bí. Ẹ mọ reason, kò sí wọ́n ṣe fẹ́ wá attack ibi tí ò ní sí appraiser láti ẹ̀gbẹ̀gbẹ̀ àárín ni. Ogun kì í sábà jà àárín. So nítorí àwọn ọdẹ ti fi lọ́lẹ̀, èmi kọ́, ó ti wà kí n tó dé. Ẹ̀ẹ́dẹ́sà kí ẹ lè fi base yẹn síbi gbogbo nǹkan tí ó dẹ̀ jẹ́ alálẹ̀ ogun pátá sí.
Koiki Media bringing the world closer. Koiki Media bringing the world closer to your doorstep.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.